Omi àti pèrègùn ìnira wọn láà o. Ewé abíwẹ́rẹ́ nìkan jẹ́ wọ́n já o. Wọ́n fẹ́ mu àgbo wọn gẹ́gẹ́ bí ìṣe wọn. Bí wọ́n bá ń ti mú báyìí, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín, tútù là á bálé olómi, tútù là á rọdẹ, tútù là á rọ bàbà. Ọjọ́ ìkúnlẹ̀ wọn kọ́ mọ́ nira o. Bí wọ́n bá ti ń forúkún ọ̀tún kúnlẹ̀ báyìí ni kí wọ́n máa fi tòsì dìde. Bí wọ́n bá ti ń múnú àgbo yìí, ewé abíwẹ́rẹ́ ni kí wọ́n mú wọn máa já o. Omi àmúyè lélẹ́yìí kò sì gbọ́dọ̀ pọ́n lórí o. Ọyá ọ̀sùn fún nǹkan mọ̀ bù fún nǹkan ẹ ń bọ̀. Ẹ jẹ́ ń lọ rèé ṣe ètò ọṣẹ àwẹ̀bí tí mo wí pé ẹ gbà lọlé lónìí. Ẹ jẹ́ ń lọ rèé ṣètò ìrìn náà.
Ẹ̀yin ọ̀tún.
Kábíyèsí olúwa mi o.
Èésà oyè.
Kábíyèsí o.
Ẹ ṣeun. Ìyálóde.
Kábíyèsí olúwa mi.
Ọ̀rọ̀ kan ló mú lójú. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní àgbà tí ọba kẹhùn sọ̀rọ̀ yóò padà kẹtàn sáré. Òun ò fẹ́ kélé yìí rí bẹ́ẹ̀ o. Mo ṣe ní kẹ́ẹ̀kan lára láàfin kí n bòyìn lọ́rọ̀ ọ̀hún gbọ́. Kàyéfì ni o. Àwọn ará abẹ́lé kù ọ́ ni mo dédé rí wọn o. Ṣé ò sí, ṣé kò sáburú? Wọn ní kábíyèsí kò sáburú. Èmi lọ́wọ́ adé ìsàkọ́lẹ̀ mórí tán gbé wà fún un.
Ìsákọ́lẹ̀ ẹ̀wẹ̀ láàrin ọdún, ṣé bí ìparí ọdún ní ẹ gbé ìsákọ́lẹ̀ wá?
Kábíyèsí o, kábíyèsí o. Ọ̀tún ọ̀rọ̀ ló sọ. Ìparí ọdún la mọ̀ tí wọ́n ń gbé ìsákọ́lẹ̀ wá, èwo tún ni ti àárín ọdún?
Kò yé mi o.
Ọ̀tún.
Ẹ ìyálóde.
Ẹ̀sà òye ẹ̀ ṣe jẹ́lẹ̀ ní ó pẹ̀ dé.
Kí ni?
Kábíyèsí, ẹ máa bọ́rọ̀ yín lọ o.
Mo wá wò pé ìsákọ́lẹ̀ tẹ́ ẹ gbé wá yìí, ṣé kò sí nǹkan kan nínú ìsákọ́lẹ̀ wọn ló kù?
Kí ni wọ́n ló kù o?
Bá a ti bí nínú ẹ̀yin pẹ́pẹ́sẹ́ o, kábíyèsí olúwa mi o, àbá àwọn tí ń gbòòrò, èrò ti pọ̀ nílùú dáadáa, àwọn fẹ́ gbàyànjá káwọn dá dúró kí n fáwọn ládé.
Kábíyèsí olúwa mi o, àwa wí tàìwí, ìyálóde ò já sọ̀rọ̀. Ṣé ẹ rí i pé èyí tí wọ́n gbé wá ẹ̀ àròkọ ni wọ́n gbé wá hùn, ṣé wọ́n máa gbé ìsákọ́lẹ̀ wá láàrin ọdún? Ẹ wá gbọ́ o, kábíyèsí.
Pẹ̀lẹ́ ìlàkọ̀ọ́lábò, ẹ jẹ́ àwọn àtẹ̀jẹ́jẹ́ náà àfin. Kábíyèsí, èsì wo lẹ wá fún wọn o?
Ẹ̀yin èsì tí mo fún wọn ní pé kò ì tákòókò, bó bá tákòókò tí wọ́n fún wọn ládé, wọ́n jẹ́ ọgbọ́ ní tí mo sọ fún wọn nù.
Kábíyèsí olúwa mi o, àwa wí tàìwí, bẹ́ẹ̀ ni ìyálóde ranjú mọ́ mi ló rán mú sọ̀rọ̀ tí mo sọ sí òjá náà báyìí. Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ má bínú jàre, ṣé ẹ tún fi kún fún wọn wípé èyí tí wọ́n gbé wá láàrin ọdún yìí kọ́mọ́dé ọ̀pá ti parí ọdún láà o.
Ń bọ̀ jẹ́rìí ọ̀tún, mo wí wọn, mo sọ fún wọn pé kò gbọ́dọ̀ pa ti èyí tí wọ́n ń gbé wá tí ó jẹ́ tẹ̀yìn ọdún, kò gbọ́dọ̀ pa lára.
Mo jẹ́rìí yín.
Kábíyèsí.
Mo jẹ́rìí.
Sàrà àyà kàn wọ́n nù, àjẹmọ́nù ti yín lélẹ́yìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì fáwọn olóyè náà àní kọ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Kò ṣe é dájẹ́, yóò tẹ̀yìn náà lọ́wọ́.
Kábíyèsí o.
Àjọ jẹ́ ni ẹ́ èyí tí mo ní ń bù ìgbọ́nù.
Kábíyèsí o.
Ẹ ṣeun ẹ̀yin olóyè.
Adé pẹ́ lórí o. Bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Kábíyèsí. Ọba gidi ni. Bí mo ṣe ń lọ láàrin ìlú lánàá, àtọmọdé àtàgbà ni wọ́n sọ pé ọba ìlú wa yìí ọba gidi ni, ọba tó ṣe mú yangàn ni. Kábíyèsí, ọba gidi ni.
Kábíyèsí olúwa mi o, ẹ má bínú, ó lọ́rọ̀ lẹ́nu ṣùgbọ́n kò lágbèkalẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni. Ẹ ṣàwòye, má bínú pé mo gbọ́dọ̀ lọ́ọ̀rẹ́ mo kégi. Ọ̀rọ̀ tí ń sọ kábíyèsí tó ní ọmọdé ń sọ̀rọ̀ yín, àgbà ń sọ̀rọ̀ yín, kì í ṣe pé wọ́n ń sọ láì dá o. Gbogbo bí ìlú ṣe ń tùbà tí ń tùṣẹ́ ni o, tí aboyún ilé ń bí wẹ́rẹ́, àgá ń tọwọ́ àlàbòsùn, tí wọ́n ń sọ̀rọ̀ yín lọ́tún lọ́sì, òun ní ń sọ o, kábíyèsí olúwa mi.
Kábíyèsí olúwa mi, eléyìí tó tún sọ kábíyèsí, ẹ má fi ṣèbínú. Ẹ sà, ó lọ́rọ̀ lẹ́nu kò máa gbé kalẹ̀ rẹ̀ ni. Èmi tí mo jóbìnrin gan láàrin ìlú, tí mo súnmọ́ àwọn ìyá lọ́jà, kábíyèsí ọba ní kábíyèsí. Ẹ mọ̀ pé orúkọ nírọ̀ ni àpèjẹ́ ń yé ènìyàn, òtítọ́ lorúkọ rẹ̀ rò ẹ́, bíbí rẹ̀ ò ṣe fọwọ́ra mọ́mọ́ bẹ́ẹ̀. Kábíyèsí mo onírúkọ ọmọ rúkọ àyàwó ká ọmọlé máa sàmì ẹ̀.
Ìyálóde ò sí ojú òní tì ọ́.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ̀yin olóyè kù kalẹ̀ o. Kábíyèsí, olórí ló rán mi sí yín, ó lóun mọ bí sí ń ṣe wọ́n látòwúrọ̀.
Olórí.
Kábíyèsí, obìnrin mi lásìkò bá ti tó bí ṣe é ṣe ní.
Ṣé àsìkò wọn lórí? Ẹ wò ó. Rè wẹ́ nìkan múra rẹ, ẹ mú olórí nìṣó lọ́dọ̀ ìyá àgbẹ̀. Ẹ wọ́n pọ̀ sí. Bóyá bóyá ṣẹlẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí, ẹ fọkàn balẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Obìnrin mi.
Wẹ́rẹ́ là á
Ẹ̀yẹ́ lọ́sẹ̀ kù.
Ẹ̀yin ò nílẹ̀ yóò tì mí o. Ewé tí bọ́ lára igi tí ì nígi lára. Wẹ́rẹ́ ni kẹ́jẹ́ jẹ́ o. Ẹ ṣé.
Ẹ má jò wá lọ́dọ̀ ìyá wa tán. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra. Ìyá wa o! Ìyá wa o! Ìyá wa!
Ìyá wa!
Ìyá wa, ẹ̀yin. Ìyá wa ń bẹ́ẹ̀ lọ ẹ̀jẹ̀ bá wa.
Yeye! Yeye!
Ẹlẹ́yà olórí. Kábíyèsí ló ní á mú wọn wá.
Ewé abíwẹ́rẹ́ lọ́ọ́ jà, ewé abíwẹ́rẹ́ lọ́ọ́ jà.
Ìyàwó ẹ dákun, ẹ bá a ṣe wọ́n jẹ́jẹ́ o.
Kò ní séwu, àrò ìrẹ́rù tiẹ̀ kọ́ mọ́ sàn. Ẹ sọ fún kábíyèsí, ẹ ní lágbára lọ́wọ́ ìyá mi Ṣẹ̀ǹgẹ̀sí olóyè ayùn, àwa yọ̀ fún ọ láàfin kí wọ́n fọkàn balẹ̀ o, kò ní séwu o. Ọyọ ọyọ pàmò lọ́nà. Rọra o. Bá ní lọ́mbẹ̀.
Ẹ̀yin olóyè, ẹ mà ṣe wù mí.
Ẹ kú oríire náà o. Ayọ̀ náà ó bá wa kalẹ̀.
Àṣẹ. Ayọ̀ abara pínpín.
Kábíyèsí, ẹ jẹ́wọ́ ẹgbọ́kùnrin ni. Àdàfìgbà tẹ́ ẹ̀ la olórí mọ́lẹ̀ kó.
Bọ́ jẹ́rìí, ọ̀rọ̀ ti rí sí. Akọlù ògìdẹ́ bí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kábíyèsí, èwo ni ìsọmọ ń bẹ̀? Kélédò ọ̀sán àbáwá wo gbogbo wọn pọ̀. Torí pé gbà bá wíru, bẹ́ẹ̀ làwọn afọ́fúngbẹ̀mù kò mọ̀ wíru. Nígbà bá sọ̀rọ̀ ìyàwó, wọ́n mọ̀ sọ̀rọ̀ pọ́n ti gbókùnrin tẹ́ sọ́bàrà mú kábíyèsí.
Kábíyèsí olúwa mi, ẹ mọ̀ dá wo tá a bá wí tàwí wọ́n mọ̀ yín jóná tàbí aago ẹlẹ́pọ̀n ni. Kí la wá sọ, kí la gbé, kí la jù? Kábíyèsí olúwa mi o.
Ọ̀tún, máa wòrán tiẹ̀. Ṣebí àdàpọ̀ àjẹ́ náà pé ìyá lóde.
Mo mọ̀ pé inú yín ní dùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá wò ó, ẹ̀yin olóyè, Oríire ni yọ kárí gbogbo wa.
Kábíyèsí olúwa mi. Àṣẹ wa, àṣẹ.
Gbogbo àwọn tó wá ń wojú òun nílẹ̀ fúrú nǹkan báyìí, òun rere báyìí. Àwọn onílẹ̀ náà dà.
Àṣẹ.
Àwọn onílé máa bí tìbí.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ àgàn tọwọ́ àlà.
Àṣẹ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wá wò ó. Ẹ má yìí lọ. Jíjẹ mímu ń lọ, à ń ṣètò rẹ̀ lágbàlá. Bá a bá ti kúrò láàfin, ká wà gbàlá.
Kábíyèsí.
Bá a lè fi nǹkan ẹnu. Bẹ́ẹ̀ bá tún wá jẹ tọ́tẹ̀ ẹ mu tán, kẹ́ ẹ tún fún nǹkan àpò. Èmi ń lọ lórí rẹ̀.
Àwọn ọlọ́pàá ló sì pọ̀ láàfin ìfọ́.
Òjò.
Bàbá.
Òjò sì ń lé ọmọ ẹ̀dìyẹ dàgbà.
Bàbá.
Bó bá wà nílẹ̀ láti pàdé ẹ̀jẹ̀. Káre.
Ẹ ṣé bàbá.
Takuntakun.
Bàbá.
Ẹ rí tí mo ṣe pè yín. Ẹ ṣáà mọ ko ẹ̀gbọ́n tẹ bá oúnjẹ sí.
Ní títọ̀nà di yóò ṣe.
Káre láyé, ó pọ̀ òun ti kún. Mo wá fẹ́ kẹ́ bá ń tún un. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ló ní èsì kù kò tẹ́ lọ́rùn o, torí ẹ ró ẹ gbámọ́lẹ̀ ẹ sì sún. Mo fẹ́ kẹ́ ẹ ró báyìí, kẹ́ ẹ wá gbà, kẹ́ ẹ wá sùn gbogbo rẹ̀. Ẹ ti gbọ́.
Bàbá, ó ti pẹ́ ná, oko wọn ti kún sí lóòótọ́.
Ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́. Ẹ àmọ́ bàbá, ẹ mọ̀ pé gbogbo nǹkan ti yàtọ̀. Ẹ fowó kún bàbá, ẹ fowó kún.
Kí ló dé? Ṣé oko ọ̀hún fẹ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ ni?
Bàbá, ó fẹ̀. Ó fẹ̀.
Wọn yóò ti dẹ̀gàn láti dùn ta.
Bẹ́ẹ̀ni.
Yóò ti dẹ̀gàn.
Bẹ́ẹ̀ni.
Kí lè wá fẹ́ ká ṣe báyìí?
Ẹ̀yin bàbá, sẹ́rí n tí à ń fowó ṣe ní ìdúnta, ó ti gbé pẹ́ẹ́lí díẹ̀ náà sí i. Ẹ̀yin náà ẹ bá wa gbọ́nwọ́ sówó yẹn.
Ẹ bá gbọ́n. Ẹ bá gbọ́n.
Ẹ bá gbọ́nwọ́ sí i.
Ẹ ga o, ó ga o. Kí wàá ní ká fi kún báyìí?
Bàbá, àmọ́
àmọ́ ẹ ṣe kíá ni o. A máa pọ̀ èmi gan mọ̀ pé kò yóò rẹ̀ ẹ́.
Ẹ bá ti ṣe nù, bá ti ṣe, bá ti ṣe bàbá, ẹ kú jòkó.
Ẹ kún bàbá.
Ẹ kú jòkó.
Ẹ bàbá.
Ẹ bàbá, ẹ dákun, ẹ bá wa fi bíi ọ̀kẹ́ kan fún wọn.
Péré.
Ọ̀kẹ́ kan.
Ẹ wò, ẹ wò, ṣe rí oyè tẹ́ ẹ sọ èmi ò lè fi kún ọ. Kí ló dé? Ó ti pọ̀ ju. Ẹ wò ń tá a ṣe rè, ẹ má jẹ́ àfọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ já sáwọ́ ọ̀hún méjì.
Ẹ wo, ẹ kó wá àgbà bẹ́ẹ̀. Ẹ kí ni kí la tó fẹ́ gbà ní ìta tí ń gbà yìí?
Bí sọ bá pẹ́ ní àìpẹ́ tẹ́ mọ̀ ń bọ̀. Ẹ jẹ́ gbẹ́rù wá.
Ayé yín rún. Ayé yín
Ẹ dúró, ayé wo ni irun? Ẹ jẹ́ ká sọ dáadáa, ká kún o, ká sọ ká kún o. Orí bó bá ti kówó dé, ìwọ ò lápàṣẹ, ọ̀rẹ́ wa ò lápàṣẹ.
Kò ní, kò ní.
Ìwọ náà ọ̀ sangun tó mi, ọ̀ sangun tó mi. Tó bá ti kó ọ̀kẹ́ òǹdé báwọn, á ṣe yóò gba ìlàjì, ìlàjì wọn á tún sá, ìlàjì tá a bá tún sá wọn á tún sá.
Ige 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 ige
Kò sí kankan, kò sí kankan bàbá.
Kí má dìde wọlé lẹ ti kíra yín mọ́lẹ̀.
À ń tó bá ṣe lẹ́yìn iṣẹ́ ni.
Ẹ wo bí ṣé ò bá wọ̀, ẹ jẹ́ ń pẹ̀lú mi o.
Kò sí kankan bàbá.
Ẹ má dáná sí lọ́rùn.
Kò sí kankan bàbá. Bàbá o.
Táwa ni wọ́n fún lówó nu.
Èmi náà ni ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ fún ọkùnrin rèé.
Ẹ sóbìnrin tó kù.
Sórí yìí ò burú ẹ̀yin méjèèjì.
Òjò.
Bàbá. Bàbá.
Ẹ bàbá.
Bàbá, ẹ ṣe gan.
Ẹ wá gbọ́ o, owó lẹ gbà yìí o, ẹ ṣiṣẹ́ mi bí iṣẹ́ o. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ mi bí iṣẹ́, ẹ rojú pípọ́n mi o.
Parí.
Ẹ gbá mọ́lẹ̀ kó mọ́ fẹ́fẹ́ o.
Ẹ̀yin kan padà yín wa.
Gbogbo yẹn kéré bàbá.
Ẹ̀yin wa.
Ẹ̀rù ẹ̀ ń bà mí, àyà mi ń já.
Kí ló ń já ọ láyà, Àlàbí, tó wá pè mí pé ìjàyà báwọn?
Wò ó wò ó, torí ìfẹ́ tí ń bẹ láàrin mi àti ẹ̀, kó máa rí pé ó dàrin kan yóò já.
Àlàbí, ṣé bí mo ti ní kọ́ mọ́mọ́ ìjáyà lérí ọ̀rọ̀ mi mọ́, kí ni ó fà kí láà fi wá pínyà?
Torí ìyá rẹ ni, tó mọ̀ pé ìyá rẹ alágbára nínú ìlú wa yìí, èèyàn pàtàkì sì ní láàrin ìlú, àmọ́ bó bá lè ṣẹlẹ̀, ọ̀run yóò gbàlejò.
Àlàbí, ah ah, kí ló dé tó ọmọ ṣe báyìí? Ebi mo ní ọmọ mọ káyà òkè lérí ọ̀rọ̀ mi mọ́. Dákun, torí Ọlọ́run gbà tó ń sọ fún mi wípé ìyá tèmi alágbára ni nínú ìlú wa yìí. Ṣé bí bàbá tiẹ̀ náà ṣe bá lágbára ni nínú ìlú yìí? Tó sì ṣe pé ká tó mú ológun méjì nínú ìlú yìí, bàbá rẹ̀ lálákọ̀ọ́kọ́ nínú àwọn alágbára. Wá dákun, torí Ọlọ́run, sí wọn ní ìsọmọ alágbára? Má máa bẹ̀rù lérí ọ̀rọ̀ mi báwọn mọ́. Àlàbí, so ti gbọ́? Kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọlà, má máa jáyà lérí ọ̀rọ̀ tèmi mọ́. Ìyá mi ní kí n bá gbọ́ fún àwọn olóyún, kódà ó sá kò lé nítorí pé mo fẹ́ wá dọ̀rẹ́ ni. Tó ti gbọ́?
Ọ̀kàrẹ̀.
Ọkàn balẹ̀.
Ọ̀ṣunbùkà, ọ̀ṣẹ́un. Elédùn ò máa ṣe ń o, ọ máa ṣe ń o, ó sì sọ̀rọ̀, ọkàn mi sì balẹ̀ jù. Elédùà ó ṣe ń o.
Ọmọ yìí, ọmọ ọdẹ bó ló pera rẹ tá à ń yẹ ẹ.
Ọmọ Ọ̀ṣúngbèmí ni mí, bàbá mi.
Ọ̀ṣúngbèmí lè yìí?
Bẹ́ẹ̀ ni.
Àlàbí. Ó mójú rọjà ẹ wo, ìwọ ló pé ọmọ ìlú ọ̀fẹ́, ṣé ẹ sì ti jọ tẹ́ra yín nú dáadáa?
Bàbá mi, mo tún rò tọ̀sùn, bẹ́ẹ̀ ni mo sì rò sósì, ẹni tí ó fẹ́ náà nù.
Èmi náà mọ̀ pé wíwá tó mú wá yìí kì í ṣe tẹ́ ṣẹ̀ṣẹ̀ dábàá rẹ̀, ẹ ti jọ mọ tipẹ́. Ìlọ̀lẹ̀ mi ò kì ọ́, èmi ò ní mọ ọkọ ọmọ kí n máa lè. Gbogbo àwọn wèrè kan tí wọ́n máa tójú ilé bó ẹsẹ̀ kùkù káàkiri, wọn gbọ́dọ̀ rí ọ pẹ̀lú ìkankan o. Ẹni bá ló kọ wọn kò tó ní máa fẹ́ ká yóò fóun lókì burúkú sí i. Ọgbọ́n mo ti mọ̀ báyìí, kí ló kókọ rẹ?
Ọ̀ṣunfúnkẹ́ ni bàbá mi.
Ọ̀ṣunfúnkẹ́, mo ti mọ̀ mọ̀ yẹ èmi ọ̀fẹ́ tó lè dí wàhálà lẹ̀. Ọgbọ́n ń gbò tí mo wá pé ńlọ́ọ̀fẹ́ ìgbàkúgbà ilé mi sílẹ̀ kó máa wọlé. Ọgbọ́n Olódùmarè ó ṣe yín lórí ara yín. Ẹ bọ́ bá tásìkò tá a yọjú sáwọn ìyá àti bàbá tiẹ̀ náà, tá a sì gbéyàwó tí a yí ọ̀gbọ̀n tọrọ ọmọ ẹ lẹ́yìn ìgbéyàwó yín, ẹ bìbí ọ̀sán, ẹ bìbí òru, yọ yẹ yín o. Olódùmarè ó ṣe yín lórí ara yín. Àmọ́ lákọlákọ lògìdán bí ọkùnrin lọ́ọ́ ìkọ̀kọ̀ ṣẹlẹ̀.
Ẹ lẹ lé bàbá.
Ẹ̀ ń sọ mi tẹ́lẹ̀ ni.
Ẹ wo bínú ṣe rí lóbi yán bàbá.
Sí ò sí o, iṣẹ́ tí mo gbé fún yín yẹn ti parí ẹ̀.
Gbogbo ẹ̀ pátápátá, kò kù kankan, gbogbo ẹ̀ láti parí.
Ó dání ṣálálu.
Ìyá ọdán ni ṣálálu ṣálálu.
Òun la ṣe wá wá
Ìgbà tẹ́ pọ́ pònú lẹ́ni tó gbéṣẹ́ fún yín.
Tí ò fọwọ́ sí sí owó. Àbí n ò mọ iye owó, n ò mọ tó ń fowó ṣe. Ìgbàdá pé mi ń wúwo ńlẹ̀ ni. Àbí mọ̀ pé mo ponú ni? Èmi ponú gan, mo ponú, kódà mo tún pò ẹ̀yìn. Ẹ wá gbọ́, kí lẹ fẹ́ wá ṣe ná? Ẹ fẹ́ wá gbowó ni o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí bẹ́ẹ̀ kọ́?
A ti parí iṣẹ́.
Ẹ ti parí iṣẹ́. Ẹ kárí láì. Oko tó wá ń bẹ ń sàlẹ̀ níbi ẹ̀yìn oko mi ń ká tó parí oko ń ìtòsí ṣúṣúrú tó wà ń bẹ̀, kí ni ká ti ṣe sí yùn?
Sọ̀rọ̀ ọ̀sẹ̀ à ń wò.
Àbí tí ó dì sójú kan. Bàbá kò ń ṣe tíà. Takọ̀múnù. Takọ̀mú ni bàbá. Ẹ wo owó yìí, ẹ kò ń ṣe pàjọ máa ná o. Nígbà tó bá gbowó tiẹ̀, ṣó máa fáwa nọ́mbẹ̀ ni? Iṣẹ́ ti tọ̀rẹ́ wa ni.
Ẹ ní sùúrù o, n ò ponú bíi tiyín. Ìgbà tí máa gbéṣẹ́ fún yín, ta mo gbówó lé lọ́wọ́? Ta mo gbówó fún?
Òun lẹ gbówó fún.
Òjò.
Sọ̀rọ̀ rẹ̀ burú bí egun ti ń léwé rẹ̀.
Ó dà pé èmi lẹ gbówó fún.
Òjò lẹ gbówó fún wa.
Ìwọ kọ́ ló pọ́nra ẹ lólórí wọn ni. Mo sì gbowó lé ọ lọ́wọ́. Tẹ́ bá ti ṣiṣẹ́ mi tán, ẹ padà wá gbà ìtókù. Àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá ti ṣiṣẹ́ mi tán ni. Ẹ wo, èmi ń lọ bí kan. N ò ráyè à ń gbé sí wọn. Bẹ́ẹ̀ bá ti sọ, bẹ́ẹ̀ bá ti roko mi.
Bàbá ẹ bá yìí lọ.
Orí ibú ní sòjé.
Ẹ wo, ẹ mọ̀ pẹ́ ń bẹ́ o. Kìíní mo fi sálẹ̀ o. Kọ́ má ba ya yín pẹ́rẹpẹ́rẹ.
Kí ni àbúrò ẹ̀ wọ́n náà kọ́ ló wà wọ́n kọ́ ló lé ká má ṣiṣẹ́ ni àbúrò ẹ̀ bú ni. Bá bí ẹ̀dá tó lọ.
Ọ̀ṣunfúnkẹ́, sọmọ pé ìwọ lórí Àlàbí tó ló wù ọ́ fẹ́fẹ́. Mo sì ti fọwọ́ sí i, mo ti fẹsẹ̀ sí i. Ọ̀wá ní tábùsẹ̀ gàdà kọ́ wá ní ẹ ọ̀fẹ́ mọ́ pẹ́pẹ́sẹ̀ nǹkan kan ló ṣẹlẹ̀.
Ó wù láti fẹ́ nìyá mi.
Ọmọ pé nílé tí àwọn ìmọ̀kọ ọmọ kan máa lè rẹ̀. Wọ́n mọ̀ pé wọn náà ìsọmọkọ́mọ o. Àmọ́ bó ṣe wá fi hàn mí, Olódùmarè ó ṣe ń lọ́ọ̀rẹ́ ara yín. Èmi ti gbà tọwọ́ tẹsẹ̀ báyìí o. Ìwọ náà Àlàbí. Kì í ṣe torí pé ọjọ́ mi yàn pàtàkì láàrin ìlú ni mo ṣe gbà kọ́ ọmọ mi ó fẹ́ ọ. Torí pé mi náà ìwà mi ò bàjẹ́. Ṣùgbọ́n bàbá rẹ náà èèyàn dáadáa ni, ìwà rẹ̀ náà sì dáa. Torí tí mo ronú o, torí ọbẹ̀ tí ọba pọ̀ kì í rúná. Fún ìdí èyí nǹkan, mo sì mọ̀ pé wọn náà ti bá bàbá rẹ sọ, ó ti gbà, ó ti fọwọ́ sí i. Fún ìdí èyí, Olódùmarè ó ṣe lọ́rẹ̀ ara yín o. Ẹ bọ̀kún àbíró, obìnrin àbíyè, ọ̀gẹ̀dẹ̀ igbódò kò yàgàn, ọmọ yọyọyọ ńlẹ̀ aládìí. Bọ́ bá ti délé, kọ́ bá ń kí bàbá rẹ̀.
Bàbá mi sọ rán mi iṣẹ́, wọ́n á ní ìfẹ́ kan ya ibi kí n wọ Ọ̀ṣun Fúnkẹ́. Ọ̀ṣun Fúnkẹ́ wá sọ fún mi pé ẹ̀ǹbẹ̀ ń lé. Tó bá jọjọ́ rọ̀, ń wà lọ sí i.
Bá kí bàbá rẹ o, yọ̀dà fún ọ, ọjẹ́rè o.
Akọ̀mú, ṣàánú mi, ó sì wojú mi. Ẹ bójú rẹ ti wálẹ̀ lánàá. Èmi ló tún dé. Ẹ wo akọ̀mọkọ mi, olówó orí mi, ó sì mọ̀ pé kò sí yàn kan àfẹlẹ́dùn. Ṣàánú mi, ṣàánú mi, Akọ̀mú. Wo ó tún ṣiṣẹ́ àgbàro mọ́ ọ. Bó ti ṣe yóò yé mi, olówó orí mi. Akọ̀mú, Akọ̀mú, dákun.
Aya mi.
Ògùn ṣé pé tí ègbọ́ para ọ̀rẹ́ yín ò yá. Ẹ sì wá bẹ̀wò látijọ́ ìṣó dá bá àwọn ẹ́.
Wo àwàdà làwa pè o, èmi ò mọ̀ pé tòótọ́ tòótọ́ ni ló rẹ̀ o.
Ẹ wò mí. Ẹ ṣàánú mi.
Ọ̀rọ̀ rẹ wá bí ti ń Ọ̀rọ̀ rẹ wá bí ti ń hó.
Orí mi ẹlẹ́dàá
Ẹ wò ó, wò bí farabalẹ̀. Ìyàwó. Ara ẹ ti yá. Bẹ́ẹ̀ni.
Tó bá ti máa gbó, ààrẹ ó dà sáká.
Pípa rẹ̀ ó yá.
Ààrẹ ó yá.
Bá a ṣe ń lọ yìí. Ilé alágbo. Ilé alágbo àkàmọ́ àbọ̀. Fara rẹ balẹ̀ àbọ̀. Gbogbo nǹkan ní í ṣe fún ọ. Mi ò mọ ọ̀dà àmọ́.
Iṣẹ́ ìgbẹ́ ìwọ̀n ìṣàánú mi o, Àkànmú, ṣàánú mi, Àkànmú. Dákun, èmi ló ti ṣe é báyìí torí Ọlọ́run, Àkànmú, òsínwójú mi. Ṣàánú mi, kò sí ọmọ kan àfẹlẹ́dùn Àkànmú.
Ọ̀ṣunfúnkẹ́, Ọ̀ṣunbùnmi, ọyẹ yìí méjèèjì, ẹ̀bọ́ yìí, ẹ̀bọ́ yìí, ẹ̀bọ́ yìí, torí wọn rántí wí fún yín bá mi ìbọn kan ní ìsìn. Ewé ìwé ìwé ságìdì mọ́bì kò lẹ́pa mi. Ọ̀rẹ́ mọ̀ ń lọ́dọ̀ kábíyèsí láàfin. Bí n bá ti wá lọ tán ní ìsìn báyìí, káyìn méjèèjì ó kó gba àrẹ́jọ ni o. Ká ẹ mọ̀ mójútó gbogbo tó yẹ ká ẹ ṣe nínú ilé, káwọn aláboyún tí ó mu àgbo tàbí tí wọ́n wàá gba nǹkan kan kí wọ́n mọ̀ wàá bá yín lé. Torí aláìní kan ṣe nìyí, gbogbo ìta ń sì ń kọ yín ìfáǹfààní ara yín ni. Ẹ torí bọ́ pẹ́ bọ́yá oyin ó ṣe oyin òrè kókó ogi, ẹ̀yin ni ó kù lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ bá sì ṣe ṣe sílò náà ṣe ṣe yín lọ́jọ́ iwájú.
Sáà wí nìsín ọ̀dà bíi èbú. Ká ẹ mójútó lé, ká ẹ sì mójútó gba àwọn tí wọ́n bá wá.
Ó dà ìyá mi.
Ẹ má fògùn orí fífọ́ wọnú rúnrún o. Ẹ gbọ́dọ̀ kúrò nínú ilé o. Ẹ jẹ́ ń bá yín o. Èmi náà ò ní pẹ́ dé.
Ó dà ìyá wa.
Ẹ káàárọ̀.
Kẹ́ ẹ pẹ́ bàbá o.
Òjó. Bàbá. Ẹ jókòó. Bàbá ni àjókòó.
Ǹjẹ́ mọ̀lẹ́ tí mo ṣe ní ẹ jókòó? Owó yín ti wà lọ́wọ́ mi ni. Àmọ́ ẹ ṣe nǹkan tó mi nù. Ẹ wùwà burúkú nígbà tí mo gbóko fẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ kẹ́ lọ roko fún mi. Ẹ̀yin méjì wá lọ ṣiṣẹ́ ọ̀hún, ẹ wá fún Tàkànmú nìkan sílẹ̀, kẹ́ ẹ sì mọ̀ párí òòyà. Ṣé ẹ fẹ́ kó kú ni?
Kẹ́nẹ́.
Abẹ́fẹ́ kó ló fi tọ́jú ara ẹ̀.
Kẹ́nẹ́.
Pẹ̀lẹ́ ó, mọ́nú máa ń ràn yàn o. Má wò kọ́ bá mọ́nú máa ń ràn yàn. Tó ti gbọ́?
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ ṣeun bàbá. Ẹ wò bẹ́ẹ̀ ṣe wá sọ fún wa yìí bàbá, àwa náà á ṣàtúnṣe, a lè ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀rẹ́ wa náà ni kò síbi tá a fẹ́ tì sí, àbí Àkànmú?
Àti wípé ìwọ gan kò kọjá yìí.
Ẹ wò ó, owó yín tó kù rè lọ́wọ́ mi. Àmọ́ fún ìwà tẹ́ wù, mo ò ní gbé yín lọ́wọ́. Àkànmú.
Bàbá.
Gbà.
Mo fọwọ́ sí, èmi fi ọwọ́ sí.
Tó ti gbọ́?
Bàbá.
Kò jù báwọn lọ. Tó bá wá di ọjọ́ rọ̀, kò yọjú sí mi.
Ọjọ́ yóò dalẹ̀ bàbá.
Fún ọ ní nǹkan kan tó bá fún wáyà rẹ̀ tó gbọ́. Pẹ̀lẹ́ o.
Bàbá kẹ́ pẹ́ o.
Ẹ jáde lẹ́nu.
Ayé bínú kówó dà kówó mi o. Bẹ́ẹ̀ sì láyé bínú yọ̀wọ́ dayọ̀ ṣe pẹ́. Ayé bínú ìyá mi Ọ̀ṣun gbè mí o. Wọ́n jọ já mi ilẹ̀ láì egungi. Ọ̀ṣun gbè mí ìyá mi. Bó ní kí n ti lò gbèsè ayé mi? Elédùà.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀ ní òjò.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Ojú ò ní tì yín. Àṣẹ. Àní sílẹ̀ tẹ̀. Àṣẹ o. Ẹ̀yin àgbà náà lẹ sọ̀rọ̀ tẹ́ pòwe. Wọ́n ní kó kákáká ó sì ń gàngàn. Àfọ̀tẹ́jú ìrètí pètè àìkú. Ikú kílópa tó kọjá kú ojúra. Èmi ò sójó o, ẹ̀rù ò sì bà mí. Ṣùgbọ́n ẹ̀yin olóyè mi.
Ìran bàbá yìí tí ẹ sojú.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ̀rù ò sì bà mí. Níwọ̀n àgbà tẹ́yìn tẹ́ ẹ jólóyè àsìkò tèmi bá ti dúró tì mí, kí ló tún ń jẹ́ bẹ̀rù? Ẹ wá dákun o. Ẹ bàbá tèmi àti bàbá tí náà jọ ṣepò kí bàbá tèmi tó wá gbéra ká tó lèmi lọ́tọ́ sí. Ẹ gbá òkùtì mí. Ẹ má jẹ́ kójú ó ti ọba o. Torí pé bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àbá ń tẹ̀yìn ìjòyè ọba ló làṣẹ. Àbá tẹ́ ẹ bá sì mú wá lọ bọ́ fàṣẹ lé. Ẹ wá dákun mọ̀ ọ́rọ̀ yìí. Ẹ bá gbádùn mi, èmi náà gbádùn yín. Ẹ ṣé ọ̀tún.
Kábíyèsí o.
Ẹ ṣé, ẹ ṣé.
Kádé ó pẹ́ lórí.
Àṣẹ.
Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Àṣẹ ọ̀pẹ lẹ́nu yín kan èkejì.
Àṣẹ, àṣẹ.
Ọwù ọ̀rọ̀ tí ò yí kọ̀wọ́ bẹ́ẹ̀. Ńgbà tí ní báwa àjòyè bá ti tì yín lẹ́yìn. Àbùṣebùṣe ẹ̀yin kò lè mọ̀ àbẹ́yìn ìjòyè. Nípa abẹ́rẹ́ yín bá ti tẹ̀ lókun. Àbùṣebùṣe.
Ọjà sí pé ọ̀tún.
Kábíyèsí o.
Ọkọ̀ bá ń tọ̀, ọkọ̀ bá ń lọ nù.
Kábíyèsí kò kì í lẹ̀.
Ọkọ̀ bá ń lọ.
Kò kì í lẹ̀ kábíyèsí.
Ọkọ̀ má kọjá yìí ẹ̀.
Àlàyé ẹ̀rọ lájẹ́ ṣe.
Kábíyèsí olúwa mi, ẹ pẹ́ fún wa. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ń tẹ̀nà. Ẹ wo kábíyèsí olúwa mi. Bí bàbá yín ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ nílùú yìí tí wọ́n dògbó kí wọ́n tó pa ipò dà. Bẹ́ẹ̀ ni tiyín náà rí o. Kábíyèsí olúwa mi, ẹ ti sọ̀rọ̀. Ẹni níwọ̀nba ìgbà tí àwọn olóyè tí a bá ti gbárùkù tì yín, tá a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, gbogbo mọ̀ lọ déédéé. Ẹ àsì ní wàá fi níjó iye àwòdì ká mọ̀ lè gbádìí yẹ. Iṣẹ́ tiwa náà ni kí ìlú ó tùbà kó tù ṣe kó gbogbo sì máa lọ bó ti tó àti bó ti yẹ. Kábíyèsí olúwa mi, ẹ ní ṣubú dànù. Ìgbà yóò tù wá lára. Eku ó mọ̀ ké bí eku, bẹ́ẹ̀ lẹ yóò ké bí ẹyẹ. Ọmọ ènìyàn ó sì mọ̀ fọ́n bí èèyàn. Kábíyèsí olúwa mi, ó ti dáa, yóò sì máa dáa lọ ní.
Kábíyèsí o.
Ìyálóde mi, ìyáàlú.
Kábíyèsí. Níwọ̀n ìgbà táwọn olóyè tá a ti wà lẹ́yìn yín, ẹ fọkàn balẹ̀ kábíyèsí. Ṣé wọ́n gbogbo obìnrin tí bẹ́ẹ̀ nù lù yìí gẹ́gẹ́ bí ìyálóde náà wà lẹ́yìn yín, ṣé wàá lọ́jà tá a fi pọ̀n yín kábíyèsí kò ní í já. Wọ́n yóò bá ti já.
Ẹ̀sùn wa ní tú, ọjà yín ò ní tú. Ọjà tó kún wá bá tèmi tó fi gbéṣẹ̀ nígbà tí ò ti já tí ò sì tú, tèmi náà gbọ́dọ̀ tú. Ẹ wá rí bọ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, àbá ń tẹ̀yìn ìjòyè, ọba lọ́mọ làṣẹ ìlú, àbí mo sọnù ní? Mo fẹ́ kí ẹ mọ̀ pé àkókò àwọn ọ̀dọ́ tìlú yìí nǹkan yàtọ̀.
Ọ̀dọ́ ní à
Ẹ agbọ́pàá ní tiwa. Tó já sí pé wọ́n ní afọ́jú ọmọ ayé pẹran, ó lóun gbọ́ ní òun ọgbà. Bàbá bó lẹ́sẹ̀ mọ̀, ó ní àtọ́ba tó fọ́ kà tó ń Tó bá kan sójú kó máa kásáyà, kó máa kásẹ̀.
Ó sì fi ẹnu.
Ẹ wá má sì mí gbọ́ o, n ò lásọ tẹ wá sáàfin pásọ yín pé ó ní ìdààbò ní ìdùn, ṣùgbọ́n ẹ tún gbà, ẹ máa túnra mú ọ̀tún ọ̀tún lù. Ọba ti kán sójú ẹ fara ìyá lóde mi.
Kábíyèsí olúwa mi.
Ìyá lóde.
Ọkàn ní wọ́tọ̀ lọ́dọ̀ rẹ̀.
Ẹ ṣe ṣe wá rí ẹ wò mí tó já sí pé ẹ̀yin ìjòyè, ẹ̀yin ìlú, kókó tá a wà yìí, ojú òní ti wo wa. Ẹ túnra mú, ẹ dúró tì mí. Ojú òtí bàbá mi, ojú òní tì mí. Bàbá tí náà tó tẹ̀lé bàbá tèmi kó tó gbéra, ojú òkú tì wọ́n. Ẹ ṣé o.
Àsọfúnkẹ́ o, Àsọfúnkẹ́, Àsọfúnkẹ́ bọ́dẹ̀, Àsọfúnkẹ́ ọmọ olówó dùrú ọmọ ajífẹ́ gbẹ́sẹ̀rẹ́. Àsọfúnkẹ́ o, mọ̀rá ti ìyá rẹ̀, ìdílé ìyá tá àti bí ọlọ́mọ. Ọ̀ṣunfúnkẹ́ ọmọ arúgbòrò làlú, ọmọ arúgbúgbúrú wọlé ẹ̀dẹ́.
Mo kí gbogbo yín o. Wẹ́rẹ́ lewúrẹ́ bí tiẹ̀ o. Wẹ́rẹ́ ìlàgùntàn bí ti tiẹ̀. Gbogbo yín wẹ́rẹ́ lẹ́ẹ̀mọ̀ sọ. Ọlá ìyá mi tó fi fẹ́ ìdè lọ́wọ́ kò ní jẹ́ kémi náà sì ṣe o. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, àwẹ̀dẹ tákò tó wẹ mọ́ yẹ gbogbo àwọn olóyún mi kí wọ́n mọ̀ sọ̀ láyọ̀ àtàláfíà o. Kí wọ́n mọ̀ bí wẹ́rẹ́, torí wẹ́rẹ́ lewúrẹ́ bí tiẹ̀, wẹ́rẹ́ làgùntàn bí tiẹ̀ o. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, àwẹ̀dẹ tákò tó wẹ mọ́ kí gbogbo àwọn olóyún mi kí wọ́n mọ̀ bí láyọ̀ àtàláfíà o. Kí wọ́n mọ̀ tọwọ́ àlàbòsùn. Kí wọ́n mọ̀ fi pọmọ lára o. Torí wẹ́rẹ́ lewúrẹ́ bí tiẹ̀. Wẹ́rẹ́ làgùntàn bí tiẹ̀ o. Kí wọ́n mọ̀ sọ ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Kó rí bẹ́ẹ̀ o, kó ṣe bẹ́ẹ̀ o, ọlá ìyá mi. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, awẹ́dẹ tó tó wẹ mọ́ gbogbo àwọn olóyún mi pátá kí wọ́n mọ̀ bí lóyún láyọ̀, kí wọ́n mọ̀ bí lálàáfíà o. Torí wẹ́rẹ́ báyìí lewúrẹ́ bí tiẹ̀, wẹ́rẹ́ báyìí làgùntàn bí tiẹ̀, kí gbogbo wọn mọ̀ tọwọ́ àlàbòsùn, kí wọ́n mọ̀ fọwọ́ pọmọ lára. Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ o, ọlá ìyá mi Ọ̀ṣun gbèmí. Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, àwẹ̀dẹ tán kó tó wẹ mọ́, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ o. Ó yá, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ bá ń fún àwọn olóyún ní àgbo.
Ọ̀ṣunfúnkẹ́ o, ó tẹ́sán náà rè o. Ọ̀ṣunfúnkẹ́, ó ti dojoojúmọ́ gbogbo abúlé, gbogbo ènìyàn níròyìn Ọ̀ṣunfúnkẹ́. Bó ṣe túnde ní jáde, aláboyún bí wẹ́rẹ́, àgbẹ̀bọ̀jà alábòsùn náà ni Ọ̀ṣunfúnkẹ́. Bó ṣe já sọ́tún tó já sósì, bẹ́ẹ̀ ni gbogbo wọn pátá ìrọ̀rùn ni wọ́n bí takọtabo. Wọ́n gbé wọlé tọ̀tún tòsì. Ọ̀ṣunfúnkẹ́ o, sábàrà ti bàbá rẹ̀.
Arábìnrin.
Kábíyèsí.
Kí ló wá sí ọ́tọ̀ gbọ́n bí ojú omi báyìí o?
Èèmọ̀ wọ̀lú, nǹkan ti ṣẹlẹ̀ o.
Èèmọ̀ wo ló fẹ́ wọ̀lú? Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí, ẹnu mi ò gbà.
Ẹnu rẹ ò gbà. Wí tójú ẹ bá tó tójú ẹ bá ní kó sọ.
Kábíyèsí, olórí ni.
Kí ló sọ lórí?
Tá a mú lọ sọ́dọ̀ ìyá àbíyẹ. Wọ́n ti ń rọbí lọ́wọ́ àgbè fún mi lánàá.
Balance lọ́nu o.
Kábíyèsí, alátẹ̀ láì ọ̀rọ̀ lọ sọ.
Wọ́n já sí pé ọ̀rọ̀ ńlá ni, àti pé awo.
Kábíyèsí.
Mò ń fọ àbọ̀n ìfàtán, olórí náà tó wá bá mi láàfin, òun náà tún sùn.
Kábíyèsí, ṣe rí ìrọ̀lẹ́ mo ní rẹjú díẹ̀ ni, Ṣé wàrà láti mú la kábíyèsí aláǹbà mi lẹ́rù gidi gan-an débi pé níṣe mo sájí sáyé.
Ọlọ́lá bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni.
Bóò lọ sí là?
Ẹ̀yin náà lẹ mọ́ ní kí wọ́n mọ̀ fi ẹnu àṣẹ sọ̀rọ̀ òdì láàfin. Àmọ́ ṣe rí ní kúkúrú èdè, mo lálàá pé olódì mi ṣubú, wọ́n sì pé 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 kò dáhùn títí tí mo fi tají ayé.
Ó já sí pé ọjọ́ gàtẹ́ ọjọ́ gàtẹ́ wọ́n fẹsẹ̀ méjèèjì ó fi ń tiro.
Kábíyèsí, kábíyèsí, ṣé ò sí nǹkan kan?
Kò sí ìyọnu, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ikú ìpẹta lójú ràn.
Àṣẹ.
Ikú ò ní pa ọ́ fún mi.
Àṣẹ.
Wọn lé kí mo fi joyè tí mo fi fi ọ. Àjọ wa farúgbó kùjọkùjọ, àjọ fi lọ́ra báyìí dálẹ́ ni.
Àṣẹ kábíyèsí.
Ẹ kò sí ìyọnu. Ní ìwọ tó jẹ́ pé oyún inú rẹ̀ kọ́ ọ̀sọ̀ wẹ́rẹ́ kó bí wẹ́rẹ́ ni. Ó bí wẹ́rẹ́ kọ́ ọ̀sọ̀ wẹ́rẹ́ kọ́ ọ̀sọ̀ wẹ́rẹ́ kó bí wẹ́rẹ́ ni.
Àṣẹ.
Ẹ kò sí nǹkan kan. Owó tọ̀run sùn ni. Owó lálàá yìí.
Agbẹ́dọ̀ kábíyèsí.
Mo wá wò pé ẹ wò bí ọ̀rọ̀ bá lóni lójú àbí fá ifá bá níbi lẹ̀ òfin ní kò yọjú sí mi láàfin.
Kábíyèsí, kábíyèsí, ẹ gbà, ẹ bá bá níbi lẹ̀.
Tó Ọ̀rúnmìlà bára gbọ́n mèrègún ẹlẹ́rìí ìpín iwájú ọpọ́n gbọ́ o, ẹ̀yìn ọpọ́n gbọ́ o, olùmúlọ̀tún ọlọ́kàn ló sì àárín ọpọ́n ìta ọ̀hún bá a bá fọ amọ̀ lẹ́sẹ̀ àárín. Ọ̀nà tí ifá fi gbà tó fi ń jẹ́ ti bẹ̀ níbẹ̀ ní ifá ní wọ́rọ́kọ́ wọ́rọ́kọ́ làárọ̀ kọ́ wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ láàrá dà lédìdì lédìdì láàrá gbogbo dẹ́. Bọ́bá dókè ìta àdọ́kọ̀ oṣù adíá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ń bẹ láàrin òṣìrí ọ̀tẹ̀ tí bàbá ń bẹ láàrin òṣìrí ọ̀tá. Wọ́n ní kí bàbá sàkàlẹ̀ ẹ̀bọ ni kó máa ṣe bàbá gbẹ́bọ̀ ń bẹ̀ òwúgbọ́.
Kábíyèsí, àlátẹ́lá ifá ní kẹ́ ẹ fọkàn balẹ̀, ifá ní òsì o.
Ètùtù ni a ṣe kábíyèsí, bá a bá ti ṣètùtù
kábíyèsí kò sí ìyọnu mọ́.
Torí wọ́n ní kò sí tó bá gbàlagbà lẹ́rù ifá tá a bá dá tẹ̀bà lé tutù.
Bẹ́ẹ̀ni.
Bó lé tutù tó ti lẹ́bọ̀ à á ṣe náà.
Kábíyèsí.
Ṣe àlífàlà ojú òní tí o.
Àṣẹ.
Òní sí fẹ́ sọ.
Àṣẹ.
Òní sọ̀rọ̀ sọ.
Àṣẹ kábíyèsí.
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n wà pẹ̀lú rẹ.
Àṣẹ kábíyèsí.
Kò ṣe.
Àṣẹ kábíyèsí.
Olórí Àjọkẹ́, ẹgbin dáadáa, ẹgbin ẹgbin, ó ti ń bọ̀, ó ti.
Ìyá mi yé, ó rẹ̀ mí.
Elédùà mi jó rẹ̀ yín.
Ó rẹ̀ mí láti inú ni.
Elédùà ní Elédùà ní jó rẹ̀ ẹgbin.
Ìyá àbíyè.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn, àwẹ̀dẹ̀ tán kó tó wẹ mọ́.
Ẹ ṣàánú mi.
Ẹ sọ̀ láyọ̀. Wẹ́rẹ́ lewúrẹ́ bí tiẹ̀, wẹ́rẹ́ lágùntàn bí tiẹ̀, ó yá ẹ rọ́jú, ẹgbin. Ó yá. Ó yá ìwọ má bọ̀ má bọ̀ má bọ̀ yàn yìí.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa, ẹ ṣe dáadáa, ẹ pẹ̀lẹ́, kó ní lè ṣe yín, ẹ pẹ̀lẹ́ ìyá wa. Ó yá ẹ̀gbin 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 ìyá wa, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ó yá ẹ̀gbin.
Orí ìyá mi, ẹlẹ́dàá mi, mọ̀mọ́ ṣàánú mi. Ìpè mi ṣẹ̀ṣẹ̀ ń gbẹ̀bí mi, ó ṣe wá lórí tó lórí Àbíkẹ́ tó wá le báyìí. Òun ẹbí yìí náà ní sì ti ń gbà láti jọ ìwọ ọlọ́mọ lójú àmọ̀mọ̀ ṣàánú mi. Ìyá mi mọ́mọ́ sùn.
Àìwá mọ̀ bá gbé aláburú dé tó ti fún ní gbogbo tá a máa lò fún ọ tó wá díjú tábìlì fẹ́ sọ lóògùn èké ọgbọ́n tó tó dáa rè ọ̀yà títí wà ní tuntun. Bẹ́ẹ̀ ni kò sí yóò bí ewé agbẹ́rẹ́ bí ìgbà bá sì gbẹ̀gbẹ̀ wọ́ọ́rọ́wọ́ yóò.
Ìmọ̀ wọn náà láti jọ ìyá mi pípọ́ wọn lè máa dá sí i tí gbogbo wọn máa gbé wẹ́rẹ́wẹ́rẹ́.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kódà bọ́ bá ti ṣe bí mo ṣe wí o, bẹ́wẹ́ ṣe bọ́ lára rẹ̀ báyìí tí ì ní lára bọ́rọ́ ní ọ̀la lára bí ìgbà tí wọ́n bá bọ́lẹ̀ lára.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ìyá mi ò sùn lóòótọ́, ìyá mi ò sùn, mo dúpẹ́ o.
Onílànà ẹ̀yà àkàlà mọ́tọ́rún mọ̀nà àjò. Ẹbọ lórí Àbíkẹ́ mo gbé wá yìí o, kó bí láyọ̀ o, kó sọ̀ láyọ̀, nítorí pé wẹ́rẹ́ ewúrẹ́ bí titi ẹ̀, wẹ́rẹ́ lágùntàn bí titi ẹ̀. Kárọ̀ ọmọ ní o, kó tọwọ́ àlàbòsùn kó fi pọmọ lára o, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Mo ṣe bá ọ ẹ̀yin ìyá mi. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi o, wọ́n ti gbẹ̀bọ̀, mo dúpẹ́ o, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Olórí Àjọkẹ́ mọ̀ ti bímọ.
Mo dúpẹ́ o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn awẹ́dẹ tán kó tó wẹ́ mọ́.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà, ó bí láyọ̀.
Àmọ́ ìyá wa, dúpẹ́ lọ́wọ́ Elédùà. Olórí Àjọkẹ́ ṣe wàhálà lọ́pọ̀lọpọ̀ o, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùà pé bó ti rù láyọ̀ ọ́n sọ̀ láyọ̀, ọpẹ́ ní fẹ́lẹ́dùà. A dúpẹ́ o, Elédùà ò ṣe o. Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin làǹtì lanti sì ló bí.
Mo dúpẹ́ o, bó wà ní sẹ́ẹ̀ tí wàá wẹ́ mọ́.
Ọ̀rọ̀ tèmi ẹ̀ kí tí máa ń sọ̀rọ̀ tòwe-tòwe ni abáńtẹ̀yìn ìjòyè ọba lọ́làṣẹ ọ̀sán fún kẹrì o.
Òdú ni kì í ṣàìmọ̀fó lóko wà.
A sọ̀rọ̀ sẹ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ pọ̀, tí bá ti ń sọ̀rọ̀ ìtọ́ máa jáde ni, ìtọ́ sì ń balẹ̀. Ọ̀rọ̀ ń sẹ́ ni ọ̀sán fún kẹrì o.
Kábíyèsí.
Ṣé o látòní lọ o ti dàbí ìyọ̀là. Gbogbo àgbẹ̀ ní kò yọ.
Kábíyèsí.
Kò ní wọ́n lọ́rùn.
Mọ̀ ń bọ̀. Ẹ rí i pé ìyálòde ọ̀tún mo rí pé wojú ara yín pé àsọdé.
Yóò kábíyèsí.
Oyè oyè la gbọ́. Oyè la gbọ́.
Ẹsẹ̀ ètò wa fà á kò lè yé yín, ṣùgbọ́n tọ́mọdé bàbá tán Nǹkan tẹ́yìn ò mọ̀ àbí tẹ́yìn gbọ́ tẹ́yìn sọ jáde ẹ̀ wà tẹnubà gbọ́ lẹ́nu.
yóò bá rọ́bà. Ìyẹn dáa, a mọ̀ pé kábíyèsí ló sọ.
Inú tàtàwà gbọ́ ìyá Ọ̀ṣun Fúnkẹ́ lọ́gbẹ̀bí èmi ọba Adéwálé. Ẹ̀ ń bọ̀ ń bọ̀ wọn ègúnlẹ̀ ẹ tún wá wò ó nígbà tójú ń pọ́nwó dì mí ọjọ́ 3 gbáko lólórí fi ń rọbí àti bímọ.
Olórí
Èmi gan abiyamọ inú mi pò pọ̀.
Gbogbo wa la mọ̀ yìí.
Àfìgbà tá a wá dọ́dọ̀ Ọ̀ṣun Fúnkẹ́ oṣù kí sá ṣe wẹ́rẹ́ sọ wá yẹ káfẹ́ mi ìmoore hàn àbí ọ̀dọ́. Ìyá tiẹ̀ ó gbẹ̀bí èmi ọba Adéwálé, ọmọ wa gbẹ̀bí olórí èmi náà.
Kábíyèsí.
Sọ́tọ̀ àbí ọ̀tọ̀?
Ọ̀tọ̀ lé wọn.
Ọ̀tún.
Kábíyèsí.
Ọ̀tún.
Kábíyèsí o. Wọ́n ní tá a bá ṣe ni lóore ọpẹ́ làádá. Ṣe ẹ̀sẹ̀ wá rí báyẹ̀ yìí ìjòyè. Ṣé rí wípọ́dà kéèyàn máa ṣe dáadáa? Ihun tí ìyá ọmọ yìí ṣe lẹ̀ lọ́mọ yìí ń jẹ yìí o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin náà ló wà yìí ṣe.
Kábíyèsí olúwa mi. Inú mi dùn gan. Kódà ẹ mú re. Ibi táwa gan tí ò yá wa gan dé, kábíyèsí ti jọ yé Àwa ti mọ̀ pé.
Ọjọ́ yé wa níbẹ̀.
Ẹ fẹ́ sọ̀tọ̀ ọba. Ẹ pé ìyá tiẹ̀.
Kábíyèsí kábíyèsí
Kábíyèsí.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, Ọ̀ṣun Fúnkẹ́ yìí lọ. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, Ọ̀ṣun Fúnkẹ́ yìí lọ. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, Ọ̀ṣun Fúnkẹ́ yìí lọ. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, Ọ̀ṣun ti joyè. Gbogbo ayé ló ti gbọ́. Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè o. Gbogbo ayé ló ti gbọ́. Kò dìgbà tí ẹ bá ń ṣe àmẹ̀bọ. Kò dìgbà tí ẹ bá ń ṣe àmẹ̀bọ o. Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè. Gbogbo ayé ló ti gbọ́. Mo ní Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè o. Gbogbo Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè.
Gbogbo ayé ló ti gbọ́.
Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè o.
Gbogbo ayé ló ti gbọ́ o. Nígbà tẹ́ ẹ bá ṣe àmẹ̀bọ. Òní bá tẹ́ ẹ bá ṣe àmẹ̀bọ o. Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè. Gbogbo ayé ló ti gbọ́.
Ó ní Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè.
Gbogbo ayé ló ti gbọ́.
Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè o.
Gbogbo ayé ló ti gbọ́ o. Kò dìgbà tí wọ́n bá ṣe àmẹ̀bọ. Kò dìgbà tí wọ́n bá ṣe àmẹ̀bọ o. Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè. Gbogbo ayé ló ti gbọ́.
Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè.
Gbogbo ayé ló ti gbọ́.
Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè.
Gbogbo ayé ló ti gbọ́ o. Kò dìgbà tí wọ́n bá ṣe àmẹ̀bọ. Kò dìgbà tí wọ́n bá ṣe àmẹ̀bọ o. Ọ̀ṣun Fúnkẹ́ ti joyè. Gbogbo ayé ló ti gbọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun o. Elédùà ó bá mi dúpẹ́ fún yín. Lásìkò yìí tí mo wá jẹ oyè àbíyọ̀lá nílùú ìlú yìí, ẹja ọmọ ké bí ẹja.
Àṣẹ.
Eku ọmọ ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ ọmọ ké bí ẹyẹ.
Àṣẹ.
Ènìyàn ọmọ fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ.
Aboyún ilé ọmọ wá bí wẹ́rẹ́.
Àṣẹ.
Gbogbo àwọn àgbà ọmọ wa tọwọ́ àlàbò.
Àṣẹ.
Orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Àṣẹ ń tẹ̀dùmọ̀ rẹ̀.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ máa kórè yèyé o. Yèyé o. Omi o. Ọ̀tá o. Ẹ̀mí o. Àbá o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó yẹ já wọlé ká lọ lè wà.
Ẹ kórè yèyé o. Ẹ kórè yèyé o. Ẹ kórè yèyé o. Ẹ kórè yèyé o. Ọlọ́mọ ni ìyá.
Ẹ ti máa retí mi nílé látàárọ̀. Nǹkan mọ̀ nǹkan nù ìlú wa yìí. Márìtì, èwo la tún rí gbọ́ o? Ṣé ẹ mọ Ọ̀ṣunfúnkẹ́, ọmọ yẹn Ọ̀ṣun gbèmí tó dolóògbé lọ́jọ́ sí? Wọ́n mà ti fi joyè.
Oyè kínu?
Àbíyọ̀lá ni. Àbíyọ̀lá, ó sì tẹ̀rí gbà. Báwo ló ṣe ń ṣe bá wọn? Nígbà tó jẹ́ pé àwọn táwọn àtìyá wọn jọ lògbà, wọ́n sì ń bẹ láyé, wọn ì tí kú. Àtẹ̀gbọ́ pé ìyá tirẹ̀ ti kú. Tó yẹ kó tẹ́rí gboyè òun ni? Kò yẹ kó tẹ́rí gbà, àbí báwo ni?
Ẹ wò, ẹ má jẹ́ akú sórí ọ̀rọ̀ lọ́rọ̀ o. Ká má gboyè ọ̀rọ̀ lọ́rọ̀ lóbìnrin kú sí o. Ṣé rọ́rọ̀ tá à ń fà yìí, èmi ò sí ń bẹ̀ o. Ẹni tí kábíyèsí bá gbá múnú yín lórí ọ̀rọ̀ yìí yóò pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ẹ wò, èmi ò sí ń bẹ̀.
Ilé yá ń tèmi.
Ẹ dúró bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi pípẹ́
ẹ máa sọ lẹ́wọ̀n. Àṣejù yìí gan pọ̀.
Bàbá. Mo ti délé Ọ̀ṣun Fúnkẹ́. Ìrìn Alábí bẹ́ẹ̀, ó ní kò sálábí lọ́dọ̀ òun o.
Ọba Àlàbí lọ́dọ̀ ẹ̀.
Ó ní kò sí lọ́dọ̀ òun, bàbá.
Mọ̀mọ́ dáràn. Dákun, ọ̀wá àmọ́bòmí tí Àlàbí lè jẹ lọ.
Bá mi, ìmọ̀bẹ ìmọ̀bẹ, bàbá.
O ṣe máa lọ. O ṣe, mo dúpẹ́ o. Bàbá. Ọ̀kàrí. Ńgbà tí ìsàbẹ̀rẹ̀ odidi ọmọ sì nù láàrin ìlú yìí. Ẹ ti lérò pé sùn bí n bá rí mọ́ mi. Ẹnì kẹ́kẹ́ ò ní sùn o. Kí lọ́kọ́ wá ṣe ní? Ọ̀rọ̀ Àlàbí lọ wá sí. Ọwọ́ ayẹlẹ̀ wò. Bọ̀sìn bọ̀sìn. Ọwọ́ ayẹlẹ̀ wò. Èmi ìrọ́mọ mi o. Ọ̀ǹdọ́gbọ́n ọyọ́lẹ̀ wá wò.
Ẹ dákun, èmi náà rálàbí. Àìrálàbí yóò dùn mẹ́mi náà, bàbá, ẹ ṣàánú mi.
Sórí ọjọ́ 3 péré mo fún ọ. Tí o bá fi lọ tú ọmọ mi ńlẹ̀ bí tẹ́ ẹ dé mọ́, èmi fúnra mi ni wọ́n gbẹ̀mí tiẹ̀ náà. Ọjọ́ 3 mo fún ọ, tó o bá mú ọmọ ìwé ẹ̀dẹ̀ yìí kó fẹ́ sí ara rẹ̀ rìn wá, n ó fi ọ lákàlàkà, n ó fi ọ hàn Olódùmarè tó ṣẹ̀dá rẹ̀ kí n tó fi ọ wọ́n lẹ̀ ìbẹ̀lẹ̀ jẹ̀rẹ̀ ó sì gbé sí ọ̀yá kúrò lóde yìí.
Kò dùn mẹ́mi náà.
Àbíyá tí ọmọ mi ọba yẹn lè wá sí ẹ̀dẹ̀ yìí, kọ́mọ mi ó darí padà bọ̀ sí ẹ̀dẹ̀ yìí, kí àwọn wèrè ń bá mi dánwò odidi ọmọ ọ yọ sọnù bí gàgà wọ tí yọ láàrin òṣùṣù ọwọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọjọ́ 3 péré mo fún ọ, mọ́jọ ọmọ mi ọ dẹ́ẹ̀dẹ̀ yìí. Àbí kí ni bá mi dánwò yìí?
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayò, awẹ́dẹ tán kó tó wẹ mọ́. Gbogbo àwọn aláboyún mi kí wọ́n mọ̀ bí láyọ̀ o. Àgbo àbíyèrè o.
Kó mọ́ dàgbò àbíkú mọ́ mi lọ́wọ́ o. Kí gbogbo ẹ̀yin olóyún kẹ́ ẹ máa sọ̀ láyọ̀ o. Kẹ́ ẹ máa sọ̀ lálàáfíà o. Torí wẹ́rẹ́ lewúrẹ́ bí tiẹ̀. Wẹ́rẹ́ báyìí lágùntàn bí tiẹ̀. Kí wọ́n máa sọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Orí bẹ́ẹ̀ kó sẹ́ bẹ́ẹ̀ ọlá ìyá mi Ọ̀ṣun gbè mí. Ó yá, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ máa bá ń fún àwọn aláboyún lóyún àgbòmu. Ẹ máa bá ń fún àwọn aláboyún lágbòmu. Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ọ̀ṣunfúnkẹ́ o, ojoojúmọ́ ni wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́mọ jẹ́sà ni ọmọ olówó dùrú ọba ajífẹ́ gbèsèrè. Wò ó, gbogbo ọmọ pátá lọ́kọ̀ọ̀kan bí wọ́n ṣe débi lọ́gàn tó wà láàbò sùn. Ọ̀ṣunfúnkẹ́, wò ó, orí ìyá ń bẹ lẹ́yìn rẹ, orí bàbá ń bẹ lẹ́yìn rẹ. Bó ṣe ń túnde ìdè ń já ogun sẹ́, bẹ́ẹ̀ ni Ọ̀ṣunfúnkẹ́.
Ó máa ń ṣe mí bí ìgbà pé inú ń rán mi.
Ó ṣe mí náà, ń sá mọ́ra ni.
Inú kọ mí. Sásìkò gbogbo wa ti wá tó nù.
Ẹ gbà mí. Ìkéde mo tẹ́ o, kí lélẹ́yìí? Ẹ mọ̀ gbà mí, mo ta ni mo ṣẹ̀? Ẹ gbà mí, kí lélẹ́yìí?
Ojú wa ìbẹ̀ òbí ara ló wẹ̀.
Kò sì rí báyìí lójú ìyá mi. Ayé o, ayé mọ̀lẹ́ o. Ẹ wò ká.
Bó ló ṣe á ṣe?
Èyí tí ṣe fún wọn tí wọ́n mu tí ó fi yè náà ni wọ́n tún wá mu tí ó fi kú ìyá. Ẹ gbà mí.
Wọ́n mọ̀ ti kú tán.
Ayé o, ẹ dákun, ta mo ṣẹ̀? Kò rí báyìí láyé ìyá mi.
Àmọ́ bàbá wa sọ̀rọ̀ bí ẹnu yìí bá ya ìyá àbíyè, bó níwọ náà ṣe ṣe tómi ọgbọ́n fi domi òmùgọ̀ mọ́ ẹ lọ́wọ́.
Ìyá àbíkú leléyìí, eléyìí ṣe ìyá àbíyè mọ́. Oyún oṣù 9 kéèyàn tó wẹrù àrùdànù, àtomi àtàgbè ó sì fọ́ gbòò lẹ́ẹ̀kan náà, tí ì ṣe kan tí ì ṣe méjì. Ẹ wá ní ìyá àbíyè ní ìyá àbíkú leléyìí, bí bẹ́ẹ̀ lọ yẹn bẹ́ẹ̀ rẹ sókè.
Ẹ ṣe bá bí amọ̀ ni ọ́.
Ọ̀sẹ̀ sọ ní ìbímọ rí. Ẹ kábíyèsí, ẹnu yín làṣẹ wà.
Ẹ kábíyèsí olúwa mi o, ẹ jẹ́ ká ru ọ̀rọ̀ yìí wò dáadáa ká tó máa dájọ́ o, kí òwe Yorùbá kó má bàa ṣẹ mọ́ wa láà wípé ẹnu tí aráyé fi padégún ni wọ́n tún fi padà pàdé ògùn. Ṣé báwa iná ni láàfin yìí? Ṣé báwa ni ẹ báwa là ń ròyìn ìyá àbíyè pé ẹ ó gba lágbájára, ó gba làkàṣègbè yà, nígbà tó jẹ́ pé àìmọye ẹ̀bí ló ti gbà tí ò kú lọ́wọ́ mẹ́jọ tẹ̀sẹ̀ wá tẹ̀lé wá pẹ́ kékeré kankan.
Tí ìbá ṣe bá wájú kábíyèsí yìí sì fọwọ́ ya. Bí wọ́n bá wá jẹ́ obìnrin tó rú àrùdànù tàbí ìyàwó ọmọ rẹ bá ń bẹ láàrin mẹ́jọ tọmọbìnrin burúkú ìpa ọ̀ọ́ kò lè sí ń bẹ, ìkà ni ó jẹ́ kó kéèyàn fò ya pẹ̀rẹ̀. Ẹ bá bínú kábíyèsí, ẹ forí jì mí o.
Tó jẹ́ sí pé kọ́pa gbogbo ìlú òun àwa ń rí nǹkan wà kẹ́yìn. Ọ̀ṣunfúnkẹ́, bó lọ sí wá ṣe tálábòó mẹ́jọ fi kú sọ́ọ̀dẹ̀dẹ̀ rẹ tó sì sọ. Ẹ wá ń wẹkún mu ọ ní ìṣẹ́jọ́ ẹkún rẹ̀ tẹ́tí ọgbọ́n mi àwù aṣọ funfun tó wọ̀ yìí kò ní kínú rẹ̀ ó funfun. Tí n bá ní kí n dá bí àwọn bàbá wa ṣe ń dá, wọ́n yẹ ká bẹ́rí ẹ̀ sóògùn.
Ọ̀tọ̀.
Awù ọ̀fẹ́ pàlú rẹ̀ máa lórí ni. Àwa wí tán àwọn olóyè tí ò ní làákàyè wọn ló tí wọ́n ní àmì tàbí padégún. Ẹ wo, ẹ má yẹ kọ́ Ọ̀ṣunfúnkẹ́ ó dàlú ìlú. Ẹ wá jẹ́ kó yí Ọ̀ṣunfúnkẹ́ pé ooru ẹ̀ mú mi nù ìlú yìí. Ọ̀tún Ẹ̀sìn débòdì ìlú kó fìlú lẹ́kọ̀ọ́ máa lọ.
kábíyèsí.
Kábíyèsí, ìbáṣe mi ni ó ti gba tí ìyá rẹ̀ bàbá nílò bẹ́ẹ̀ ni ó gùn.
Ìyá lóde bá bí amọ̀ nìwọ náà.
Èmi Ọ̀ṣunfúnkẹ́ ọmọ Ọ̀ṣúngbèmí, ládùúrú dáadáa tí ìyá mi ṣe nínú ìlú yìí, wọ́n wá lé mi jáde kúrò nílé ẹ̀sìn lérí ẹ̀ṣẹ̀ tí ì mọ́wọ́ tí ì tiẹ̀ mẹsẹ̀ rárá. Ìyá mi Ọ̀ṣúngbèmí, má tí ì lọ o, èmi Ọ̀ṣunfúnkẹ́ mo dé tán.
Ọ̀ṣunfúnkẹ́, káì káì, mọ́dọ̀ ṣó wàá para rẹ ni. Ọ̀ṣunfúnkẹ́, káì káì, mọ́dọ̀ ṣó wàá para rẹ ni. Ọ̀ṣunfúnkẹ́, obìnrin kan bẹ létí odò tí ń rọbí lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́ọ́ gbẹ̀bí fún. Tó bá fi lè bóyún òun lọ, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni tààrà ni ó máa lọ.
Aláboyún bẹ létí odò, kí n lọ lè bá a, kí n lọ gbẹ̀bí rẹ̀. Tí n bá sì lọ lè gbẹ̀bí rẹ̀, àtòkú àtàyè rẹ̀ ọrùn mi ló wà.
Níbẹ̀ lódò, ẹ ṣàánú mi. Olú odò sá ẹ̀yìn mi o. Ta níbẹ̀ lódò, ẹ ṣàánú mi. Ẹ̀yìn mi o. Olú odò, ẹ̀yìn mi. Ta níbẹ̀ lódò, ẹ ṣàánú mi. Ẹ̀yìn mi o. Ah, inú mi, ìsàlẹ̀ inú mi, ẹ̀yìn mi o.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyà ni.
Inú mi.
Ẹ pẹ̀lẹ́, bó ní sẹ́ńsẹ́ yín.
Ẹ̀yìn mi, ìyá wa.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yìn mi, ẹ ṣàánú mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ fẹ̀yìn lélẹ̀. Ẹ fẹ̀yìn lélẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyà yìí, àwẹ̀dẹ tán kò tó wẹ̀ mọ́.
Ẹ̀yìn mi ni.
Ẹ̀gbin, ẹ pẹ̀lẹ́.
Kí n gbé.
Ẹ ó yẹ ẹ̀gbin. Ẹ̀gbin, ẹ̀gbin, ó ti fẹ́ jáde, ó ti ń ó yá, ẹ̀gbin.
Ìyá wa, ẹ ṣeun. Elédùn ó dùn tì í. Ẹ̀yin náà ní dánìkan sáyé yín láṣẹ Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Gbogbo bẹ́ẹ̀ bá ti ń lù báyìí yóò mọ̀ ọdún ni. Ẹ wá ní ṣìṣe. Ìyá wa, ọmọ mi ń kọ́?
Ọmọ ti múra fún ọmọ wà lókè odò.
Ẹ ti gbé sókè lọ́hùn. Ẹ ṣé ìyá wa, ojú ò ní tì yín. Ẹ ṣeun. Ìyá wa, kí lẹ ní mo bí lẹ́ẹ̀kan?
Ọmọkùnrin làǹtìlanti ni.
Ọkùnrin làǹtìlanti.
Ọmọkùnrin làǹtì.
Elédùà ó ṣé, mo dúpẹ́.
Kí ló dé?
Ẹ̀yìn mi, ikùn mi, ìyá wa, inú mi, ẹ̀yìn mi, inú mi ni, inú mi, inú mi.
inú mi, Sí òsì kí ni? Kí ló dé? Àwọ̀dẹ tán kó tó wẹ mọ́. Gbogbo àwọn aláboyún mi kí wọ́n mọ̀ bí láyọ̀ o. Àgbo àbíyèrè o. Kó mọ́ dàgbò àbíkú mọ́ mi lọ́wọ́ o. Kí gbogbo ẹ̀yin olóyún kẹ́ mọ̀ sọ̀ láyọ̀ o. Kẹ́ mọ̀ sọ̀ lálàáfíà o. Torí wẹ́rẹ́ lewúrẹ́ bí tiẹ̀. Wẹ́rẹ́ báyìí lágùntàn bí tiẹ̀. Kí wọ́n mọ̀ sọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Orí bẹ́ẹ̀ kó sẹ́bẹ́ ọlá ìyá mi Ọ̀ṣun gbè mí. Ọ̀yá, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ má bá ń fún àwọn aláboyún lọ́yẹ́ àgbòmù. Ẹ má bá ń fún àwọn aláboyún lágbòmù. Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Àsọfúnkẹ́ o, ojoojúmọ́ ni wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́mọ ń jẹ́ lọ́ni ọmọ olówó dùrú ọmọ ajífẹ́ gbèsèrè. Wò ó, gbogbo ọmọ pátá lọ́kọ̀ọ̀kan bí wọ́n ṣe débi lọ́gàn tó wà láàbòsùn. Ọ̀ṣunfúnkẹ́, wò ó, orí ìyá ń bẹ lẹ́yìn rẹ, orí bàbá ń bẹ lẹ́yìn rẹ, bó ṣe ń túnde ìdè ń já ogun sẹ́, bẹ́ẹ̀ ni Ọ̀ṣunfúnkẹ́.
Ó máa ṣe mí bí ìgbà pé ló ń wọ́n mi. Ó ṣe mí náà, ẹ̀ ń sá mọ́ra ni inú kọ mí. Lásìkò gbogbo wa ti wá tó nù.
Ẹ gbà mí. Ìkéde mo tẹ́ o. Kí lélẹ́yìí? Ẹ mọ̀ gbà mí, ta ni mo ṣẹ̀? Ẹ gbà mí. Kí lélẹ́yìí?
Ojú wa ibẹ̀ òbí ojú ara ló kú ẹ̀.
Kò sí rí báyìí lójú ìyá mi. Ayé o, ayé mọ̀lẹ́ o. Ẹ wò ká.
Bó ló ṣe á ṣe?
Èyí tí ṣe fún wọn tí wọ́n mu tí wọ́n fi yè náà ni wọ́n tún wá mu tí wọ́n fi kú ìyá. Ẹ gbà mí.
Wọ́n mọ̀ ti kú tán.
Ayé o, ẹ dákun, ta mo ṣẹ̀?
Bọ́sìn bọ́sìn, ọwọ́ ayẹlẹ wò, èmi ìrọ́mọ mi o, ọ̀ǹdọ́gbọ́n ọyọ́lẹ̀ wá wò.
Ẹ dákun, èmi náà rálàbí. Àìrálàbí yóò dùn mẹ́mi náà, bàbá, ẹ ṣàánú mi.
Sórí ọjọ́ 3 péré mo fún ọ, tí o bá fi lọ tú ọmọ mi lẹ́bi tẹ́ ẹ dé mọ́, èmi fúnra mi ni wọ́n gbẹ̀mí tiẹ̀ náà. Ọjọ́ 3 mo fún ọ, tó o bá mú ọmọ ìwé ẹ̀dẹ̀ yìí kó fẹ́ sí ara rẹ̀ rìn wá, n ó fi ọ lákàlàkà, n ó fi ọ hàn Olódùmarè tó ṣẹ̀dá rẹ̀ kí n tó fi ọ wọ́n lẹ̀ ìbẹ̀lẹ̀ jẹ̀rẹ̀ ó sì gbé sí ọ̀yá kú lóde yìí.
Kò dùn mẹ́mi náà.
Àbíyá tí ọmọ mi ọba yẹn lè wá sí ẹ̀dẹ̀ yìí, kọ́mọ mi ó darí padà bọ̀ sí ẹ̀dẹ̀ yìí, kí àwọn wèrè ń bá mi dánwò ó dídí ọmọ.
Àmọ́ bàbá wa sọ̀rọ̀ bí ẹnu yìí bá ya ìyá àbíyè, bó níwọ náà ṣe ṣe é tómi ọgbọ́n fi domi òmùgọ̀ mọ́ ẹ lọ́wọ́.
Ìyá àbíkú leléyìí, eléyìí ṣe ìyá àbíyè mọ́. Oyún oṣù 9 kéèyàn tó rẹrù àrùdànù, àtomi àtàgbè ó sì fọ́ gbòò lẹ́ẹ̀kan náà tí ì ṣe kan tí ì ṣe méjì. Ẹ wá ní ìyá àbíyè ní ìyá àbíkú lélẹ́yìí, bí bẹ́ẹ̀ lọ yẹn bẹ́ẹ̀ rẹ sókè. Táṣe ha.
Bá bí amọ̀ ni ọ́.
Ọ̀sẹ̀ tí sọ ní ìbímọ rí. Ẹ kábíyèsí, ẹnu yín làṣẹ wà.
Ẹ kábíyèsí olúwa mi o, ẹ jẹ́ ká ru ọ̀rọ̀ yìí wò dáadáa ká tó máa dájọ́ o, kí òwe Yorùbá kó má bàa ṣẹ mọ́ wa la wípé ẹnu tí aráyé fi padé gún ni wọ́n tún fi padà pàdé ògùn. Ṣé báwa iná ni láàfin? Ṣé báwa ni ẹ báwa là ń ròyìn ìyá àbíyè pé ẹ ó gba lágbájára, ó gba làkàṣègbè yà, nígbà tó jẹ́ pé àìmọye ẹ̀bí ló ti gbà tí ò kú lọ́wọ́ mẹ́jọ tètè wá tẹ̀lé wá pé kékeré kankan.
Tí ìbá ṣe bá wájú kábíyèsí yìí sì fọwọ́ ya. Bí wọ́n bá wá jẹ́ obìnrin tó rú àrùdànù tàbí ìyàwó ọmọ rẹ bá ń bẹ láàrin mẹ́jọ tọmọbìnrin burúkú ìpa ọ̀họ́ kò lè sí nbẹ ìkà ni ó jẹ́ kéèyàn fò ya pẹ̀rẹ̀. Ẹ má bínú kábíyèsí, ẹ foríjì mí o.
Tọ́jẹ́ sí pé kọ́pa gbogbo ìlú òun àwa ń wí nǹkan wà kẹ́yìn. Ọ̀sánfúnkẹ́, bó lọ sí wá ṣe tálábòó mẹ́jọ fi kú sọ́ọ̀dẹ̀dẹ̀ rẹ tó sì sọ. Ẹ wá ń wẹkún mu ọ ní ìṣẹ́jọ́ ẹkún rẹ tẹ́tí ọgbọ́n mi awù aṣọ funfun tó wọ̀ yìí kò ní kínú rẹ̀ ó funfun. Tí n bá ní kí n dá bí àwọn bàbá wa ṣe ń dá wọ́n yẹ ká bẹ́rí ẹ̀ sóògùn Awù ọ̀fẹ́ pàlú rẹ̀ máa lórí ni àwa wí tá àwọn olóyè tí ò ní làákàyè wọn ló tí wọ́n ní àníta fi padé gún.
ọ̀tọ̀.
Ẹ wo, ẹ má yẹ kọ́ Ọ̀ṣunfúnkẹ́ ó dàlú ìlú. Ẹ wá jẹ́ kó yí Ọ̀ṣunfúnkẹ́ pé ooru ẹ̀ mú mi nù ìlú yìí. Ọ̀tún Ẹ̀sìn dégbòdì ìlú kó fi ìlú lẹ́kọ̀ọ́ máa lọ.
kábíyèsí.
Kábíyèsí, ìbáṣe mi ni ó ti gba tí ìyá rẹ̀ bàbá nílò bẹ́ẹ̀ ni ó gùn.
Arábìnrin, kí ló irú èwo tún lélẹ́yìí? Kí lélẹ́yìí? Kọ́mọ ènìyàn máa fọhùn bí ènìyàn, kí aboyún ilé kí wọ́n máa bí wẹ́rẹ́, káwọn àgàn kí wọ́n máa tọwọ́ àlàbòsùn, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀.
Ọ̀ṣunfúnkẹ́, tó bá dijọ́ 8 òní, kó sọ mí ní orúkọ Àkànbí sì ni kò sọ mí.
Nítorí sọ ni wípé tó bá dijọ́ 8 òní, Àkànbí ni kí n sọ ọ́ ló wù ọ́ látọkàn rẹ tó fẹ́ máa jẹ́. Ọ̀dà, mo ti gbọ́. Mo dúpẹ́ o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè àná àwẹ̀dẹ tó kó tó wẹ́ mọ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Baálé ọkọ ìlú, ẹ̀yin olóyè, bí mo ṣe lálàá òun nù.
Àlá baálẹ̀, ìwọ ni òtó wo ni àbí wòye ni òtó wòyàn tí Fálékè fi ránṣẹ́ sí gbogbo ìlú torí ọ̀rọ̀ àlá àlá lásán lásán. Baálẹ̀, àrífín fẹ́ pọ̀.
Ìfàlẹ́kẹ̀. Ìjìjà nínú igbó ó wú gbogbo igbó tìdítìdí káwọn ẹranko kéékèèké tí wọ́n wá káwọ́ mọ́ rí kí wàá ní kọ́lù gbó ṣe ṣé ohun tó torí rẹ̀ wá pé gbogbo òlùjọ rẹ̀.
Àmọ́ tó dùn mí nínú gbogbo ọ̀rọ̀ ni pé mò ń ṣe nǹkan lẹ́ẹ̀dẹ̀ náà nílé baálẹ̀ ya lé baálẹ̀ ya àsọ̀rọ̀ ajá ti jà tí ọ̀rẹ́ rẹ̀ dé yìí ó náà fẹ́ bá mi sọ ní.
Ojú ẹsẹ̀ tí mo lálàá tí mo tají sóde ayé ni mo sì gbọ́ pẹ̀lẹ́jọlẹ̀ tẹ́lẹ̀ rí ìpín tó sì ń jó yé mi pé bẹ́ẹ̀ ni awù wọn a gbọ́dọ̀ rẹ́ mọ́ kó dàfẹ́ mọ́ lọ bí. Ọkọ̀lú, ẹ mọ̀ ṣe jẹ́ apẹ Fálékè, ẹ má jà pèsè lólè, ẹ má jà wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ǹjẹ́ mo ti wá dá fákan rí kó mọ̀ rí bẹ́ẹ̀? Èyí ò ní ẹja kíyèsí o.
Ẹ̀yin wo wàá gbọ́ Ìfálékè, wọ́n ní báyìí ní bàbá arán o tàbí ṣùgbọ́n báyìí láàrẹ̀ mọ́ rẹ̀ ó wá ṣojú mi kòrókòrò báyìí òun ló tọrọ. Ẹ wo ẹ̀yin olóye, ẹ tẹ̀lé lọ kẹ́ ẹ lọ lè wò bóyá àlejò ti ń bẹ lé òòṣà lóòótọ́.
Awù.
Wọ́n àmọ́ tí ò bá rí bó o ṣe sọ, wọ́n jẹ́ kó o mọ̀ pé ilẹ̀kẹ̀ tí ń bẹ nídìí òun ló ṣàtọ́kùn fún iṣẹ́.
Baálẹ̀, baálẹ̀, ẹ filẹ̀ fún mi, ọ̀ dá mi mọ̀.
Awù.
Bí ọ̀rẹ́ ń bẹ̀.
Wọ́n ní boko ò bá jìnnà ilá Èkó ó yá.
Jáde bẹ. Baálẹ̀.
Àfi kí fáfọ rí.
Adétán o.
Ẹ ń gbọ́dọ̀ fún yín.
Adétán.
Fálékè, awore ni ọ́.
Awù elédùn àní.
Awore tí wọ́n jẹ́ fúnni ni ọ́, ọ̀wí bí o sì rí bẹ́ẹ̀. Mo sọ náà, mo náà sọ rí kó má rí bẹ́ẹ̀ rí. Eléyìí tó ti rí bẹ́ẹ̀ bá nù. Wo yóò dáa fún ọ.
Arábìnrin, èmi ló kọ tí yín o, Ọ̀ṣunfúnkẹ́ ló kọ mi jẹ́ Ọ̀ṣunfúnkẹ́.
Ó kọ́ rí mi.
Ọ̀ṣunfúnkẹ́, ó sì kó ọ̀pọ̀ sínú ìlú wa yìí. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè ayù àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ nìṣà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ajítórí ọmọ ṣe dákẹ́dákẹ́ ẹ̀gbọ́n Ọ̀ṣun sì mọ gbì ọ́.
Ọ̀ṣunfúnkẹ́, baálẹ̀ ìlú ti ìlú àpèsìn ló ní kan tó tọ̀ báyìí. Ìdọ̀tí yá náà.
Àbí bí ṣé ò bá pẹ́ ni ẹnì kan ẹ̀fẹ́ ṣe ó yá ó yá ó yá.
Ẹ rárá sọmọ, ẹ rárá sọmọ. Àlejò ńlá lè yìí.
Ọmọ dáadáa, ọmọ Ọ̀ṣun.
Ìfálékè ọ ní tọ́gbà lọ́wọ́ lọ́wọ́ balẹ̀ wa. Ọ tún gboyè kóyè lọ́wọ́ balẹ̀ wa.
Elédùn ó sì mọ bá wa ṣe. Awù.
Oríire ńlá ni.
Oríire ńlá ni o.
Ẹ sẹ́ni mo sọ fún yín pé Ìfálékè ifá dáadáa ni. Mo máa ń wí náà fún yín. Kalẹ̀ sí. Wọlé jókòó báyìí, jókòó báyìí. Ìyálóde, àpò oríire. Àpò oríire.
Ẹ jẹ́ àjò. Ẹ wo ẹ̀yin olóyè, àsìkò yìí nínú mi dùn.
Èmi kọ́.
Ìfálékè yóò dà fún. Wọ́n ní adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ má yẹ̀. Irú wọn bá sọnù yẹ ká mọ̀ bí táwa wọn ti. Ó wí bẹ́ẹ̀ kó mú ya ó ṣàwọ̀lú pé ó fọ̀lú ìmọ̀ wọ́n sì ṣe bẹ́ẹ̀.
Bàbá ẹ̀ lẹ́jọ́.
Ó wí bẹ́ẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀.
Bàbá ẹ̀ lẹ́jọ́.
Yóò dà fún ọ. Ẹ̀yin olóyè, mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ wò mí, ìgúnnù mi ò déédéé gùn. Àwọn kan ní bẹ́ńdì ìkùnú tó fi ga ju gbogbo ẹgbẹ́ lọ. Ẹ mọ̀ gajà àwọn ọ̀tá yín. Ọ̀ṣunfúnkẹ́ wá wò yóò dà fún ọ. Yóò yẹ ọ. Wọ́n ní gẹ́gẹ́ báyìí láàgbọ́wọ́ ojú àtàǹpàkò lágbọ́wọ́ aṣọ. Béèyàn bá gbọ́wọ́ aṣọ bí ẹ ń gbọ́wọ́ ojú onítọ̀hún ó mọ̀fò. Ó ní mọ̀fò. Báwọn ọmọ rẹ ti ń ké lọ́wọ́ yìí. Ẹ kú ayọ̀ ní ṣú o. N ti ń wí ni pé ìlú tó ń wọ̀ yìí, ìlú ọ̀hún kan gógó díẹ̀. Àmọ́ lásìkò tó ń wọ̀lú yìí, ìlú ó tùbà yóò sì tùbà. Wá wò mí o, ọmọ tí ń bẹ lọ́wọ́ rẹ yìí, ìlú yìí láti tọ̀. Mo ní Ìfálékè. Ẹ mú ìyá yìí, ẹ mú lọlé òòṣà. Ẹ lọ lè tọ́jú rẹ̀, ẹ kó oúnjẹ síbẹ̀ bá mú. Tí ọmọ jẹ tí ó sì mọ ọmú. Aṣọ ẹ̀yìn méjèèjì sì ṣe rẹ́gí.
Olúodò, sóòrè tí mo wá lónìí, èmi ò lọlé mọ́ o. Àjọmọ́ gbé ń bí ni. Bẹ́ẹ̀ ni àjọmọ́ gbé ni. Awù, kí lẹ̀ṣẹ̀ tí mo sì ọ́ gan? Olúodò, kí ni tí mo ṣe fún ọ gan? Kí ni tí mo rà gbà rẹ tí ń sanwó? Kéèyàn sì dúró dọdún 7 kó mọ̀ fojú kan ọmọ rẹ̀ báyìí. Bóyá dúdú ni bí pupa ní tiẹ̀ wá mọ̀. Sẹ́rù rẹ̀ wá da Olúodò. Lónìí, àjọ púpọ̀ ni. Ìwà ní kú òǹbí mọ́. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá ti sunkún mo mọ́ ń relé ni. Eléyìí báyìí ń relé mọ́. Ibi ní mọ̀ gbé. Bẹ́ẹ̀ ni mo sọ o. Yín rebi kan o. Mi tiẹ̀ tí ì rí. Àjọmọ́ gbé ń bí ni. Kó kúkú wé mi gan lẹ́sẹ̀ lọ, wọ́ mi lọ. Wọ́ mi lọ Olúodò. Ó wọ́ mi lọ lónìí ni. Yìí ni kú òbí bí mo ti wà ibi lájọmọ́ gbé. Àfi bí n bá rọ ọmọ mi. N tó lè mú mi kí n kú òbí náà ni pé àfi kó yọ̀ǹda ọmọ mi kí n rọ ọmọ mi mú lọlé. Àìjẹ́ bẹ́ẹ̀ yìí ń lọ ibì kan. Wo.
Làbàkẹ́. Làbàkẹ́. Àti gbogbo ààrẹ àbá àárí ọ. Ọpẹ́lọpẹ́ bórí ẹ bá lọ sọ fún mi bẹ́ẹ̀ o. Ipò orífìrí rẹ tó wá sọ́nà odò. Kí ló dé Làbàkẹ́ látijọ́ yìí? A ní o jáwọ́ nínú ọ̀rọ̀ ọmọ yìí. Kí ló dé abẹ́ ọbí ọbẹ̀ àti ní oṣù rùn mí ọkọ̀ olóògbà.
Ìyá ọkọ mi, ẹ ì ṣèyàn. Èèyàn burúkú gbà níyín. Bẹ́ẹ̀ ni.
Ọmọ Làbákẹ́.
Ọgbẹ́nu mi, bẹ́ẹ̀ ni mo lè Bẹ́ẹ̀ ni.
sọ yìí sí tán.
Torí wípé ẹ̀yin bímọ lẹ́ẹ̀dẹ̀, ẹ wò lẹ́ẹ̀dẹ̀, ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ́mọ̀jọ́ ń bẹ lẹ́ẹ̀dẹ̀. Ẹ dákun ọmọ tèmi wàdà, Olúodò gbà lọ látijọ́ yìí. Ẹ wá ní pẹ́pẹ́ sí o, ẹ ń wá mi lẹ́ẹ̀dẹ̀. Ẹ dákun kí lẹ̀ ń wá mi sí? Kí ló bọ́ sọnù lẹ́wọ́ wá yín tẹ̀ ń wá kí?
Mo mọ̀ pé ara ọmọ ló tọ́, kì í sí èmi ló yẹ kó o sọrú ọ̀rọ̀ yìí sí. Ṣùgbọ́n má bínú, ẹ̀bẹ̀ náà ní bí ọ. Dákun, Elédùà ó pèsè mí fún ọ láìpẹ́ láì jìnnà. Dákun ọmọ Làbákẹ́. Lẹ́ẹ̀ni náà ni olórí ẹbí ò wá nǹkan ṣe sí. Lọ́rọ̀ ọmọ yìí ò wá nǹkan ṣe sí. Dákun, jẹ́ àwọn lọ.
Ó wá nǹkan ṣe sí. Ẹ yẹn lọmọ wá nǹkan ṣe sí. Ẹ jẹ́ Olúodò kó fà mí lẹ́sẹ̀ lọ.
Ibi yìí èsì eléyìí kì í ṣe bí tó lè
Ilé ni bí o, ẹ jẹ́ kó wọ́ mi lọ.
Bó o sọ̀rọ̀ lẹ́nìí dọ̀la dọ̀túnla mẹ́wàá n ò lè jáde sí ò lè rí tí gbẹ́nu olú odò ò lè rí tí jó olú odò jẹ́ àmọ́ lọ́lé. Elédùà ọba òkè yóò pèsè mí fún ọ láìpẹ́ tí ó sì jẹ́ bàǹtálẹ̀.
Mo ti ní ìní kú òǹbí o. Ẹ mọ̀ tóbi lọ́ọ̀ mi o.
Ìyá lọ mọ̀ bínú.
Olúodò mo tún padà bọ̀.
Èmi àti ẹ àjọ mọ̀ kan lẹ̀. Tí a mọ̀ lọ. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà Elédùà ọba òkè yóò pèsè mí fún ọ tí ó sì jẹ́ bàǹtálẹ̀ ọmọ. Mo bínú aya mi jẹ́ ká mọ̀ lọ. Mo mọ̀ ìpara ọmọ náà ló ń tọ́. Elédùà ó sì pèsè mí fún ọ yóò sì jẹ́ bàǹtálẹ̀. Ó ti gbọ́.
Ṣebẹ̀ tí lélédùà ó ṣe mí.
Elédùà ó pèsè Láìpẹ́ láì jìnnà ni yóò pèsè mí fún ọ yóò sì jẹ́ bàǹtálẹ̀.
Mo ti gbọ́. Mo ti gbọ́ Ẹ̀yin wí o.
Ẹ a kí gbogbo ẹ̀yin ọ̀sán ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tí ara wa tẹ̀ ń rán wa afẹ́fẹ́ lábọ̀ báyìí.
Ó lágbára o. Ṣé o túbọ̀ sí pé ìhà yín rẹ wà?
N bó la pè tẹ́lẹ̀. Kí gbàgede bíi
Tá ti dààmú jìnnà.
Mi bá ti tọrọ sọ.
Ẹ wò, èmi kí gbogbo ọ̀dọ́ bá ta nítorí pé etí tó bá gbà lọ Yorùbá ló gbọ́ lọ gbà bọ̀ iṣẹ́ tẹ̀ ràn wá lọ sí ìlú Olódó nígbà tá a débẹ̀, ẹ wo, a mọ ìyá ara wa, ẹ jẹ́ máa dúpẹ́, ẹ jẹ́ ká máa dúpẹ́. Àdúgbò ni olórí àdó, ẹ jẹ́ ká máa dúpẹ́. Ẹ wo, kábíyèsí ṣe wá ń kẹ̀lẹ́, wọ́n tọ́jú wa, wọ́n pọ́n wa lé. Nígbà tá a wá sọ pé nǹkan báyìí ni àbá wa, kábíyèsí wa wò wá ṣùṣùṣù, wọ́n ní ká máa gbọ́ o. Wọ́n ní kò ń ṣe wípé àti ìtó tá a máa ṣe kí ni tá a máa gbàdé ìlú wa o. Wọ́n wá ní ká ṣe sùúrù pé ká má ṣe kí ni pé nǹkan tó wà ò tó ká má lọ fi gọ̀ǹgọ̀ ká má fi fà lákòókò yìí. Wọ́n ní ká ṣe sùúrù.
Ẹ tún wá gbọ́ kan sí.
Lè tẹ.
Ẹ̀yin ò kan. Ṣé wá rí ìsàkọ́lẹ̀ tá a máa ń gbé lọ lọ́dọọdún? Kò dí lọ́wọ́ o. Lóòótọ́ ni. Tá a bá kọ̀, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́. Tá a bá kọ̀, tá a bá gbé ìsàkọ́lẹ̀ lọ mọ́, ọjọ́ ọ̀gbadé wa náà yóò sún sẹ́yìn o.
Ọ̀tọ̀ lọ sọ.
Wọ́n sì lẹ́nìkan ò gbọ́dọ̀ jà nítorí àgbàdé àgbàdé. Sùúrù wa ó pọ̀ rẹpẹtẹ ni, kì í ṣe tá a lè mú ní hànàhànà. Àgbọ̀ àbàgbọ̀. Ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dákun, ọ̀nà tèmi gbà wo ọ̀rọ̀ yìí yàtọ̀. Òótọ́ ni bàbá fogún ọdún pilẹ̀ wèrè. Ẹ dákun, ẹ dákun, ìjọ wo kankan ni yóò tó jájá.
Ó ní sọrí ibú tí ò ní bàjẹ́ fún tó sọ̀hún.
Ọmọ pàrọ̀ mi àmọ́
Kí ló dé? Ẹ tiẹ̀ dúró náà lóòótọ́. Ọdún mélòó gẹ́rẹ́ la tó fẹ́ pinlẹ̀ wèrè? Ẹ ọdún mélòó yẹn pé ìgbà gẹ́rẹ́ la tó gbàdé ọ̀hún.
Ẹ wo ẹdú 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 ẹdú, Àkànmú ní sùúrù. Àgbàlagbà ni wọ́, sóòtú ju eléyìí lọ ni. Tó o bá ń kéwèé ìwà àgbàlagbà ńkọ́.
Tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbàlagbà sì máa ṣe bí àgbàlagbà.
Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Sẹ́yìn lóòótọ́ wà nílẹ̀ ẹ̀kọ́ gbóná, ó ń fẹ́ sùúrù. Tá a bá fẹ́ kẹ́tọ̀ wa, kó tẹ̀ wá lọ́wọ́.
Wo Àkànmú, má wulẹ̀ dààmú ara rẹ, àti wípé adé ọ̀hún ta ti ń wá látọjọ́ yìí, ẹ jẹ́ ká gba nǹkan ta nígbà.
Jẹ́ òní ó kàn wá. Ibi téèyàn bá rò pé wọ́n bá ọgbọ́n, tó bá bá ẹ̀gọ́ mi, àmọ́ wọn dùn yẹn o. Ó dùn mí Àkànmú, ó dùn mí fún ọ.
Bí ibo?
Inú ẹ bòrò. Káṣẹ̀ wà pọ̀ ọ̀pá lórí. Ẹ ọ̀pá lọ́pọ̀lọ́ ni.
Ẹ mọ̀ wo, ẹ mọ̀ wo.
Ọba Adéwálé, ó ti lé ìdùnnú kúrò nínú ìlú yìí. Ọba Adéwálé, ó ti lé ikú nínú ìlú yìí.
Ó lé ajé kúrò nínú ìlú yìí.
Àyàfi tó o bá dá gbogbo ohun tó lé kúrò nínú ìlú yìí, àyàfi tó o bá dá padà wá sínú ìlú yìí lóòótọ́ nísìnyí o.
Wọ́n rí sọgbè àwòdì ayé, ọ̀wọ́n rí sọgbè àwòdì ọ̀run, ṣe mí iṣẹ́ ọ̀nìgí oko fi dádé òwú ló fi jìnnìjìnnì tilẹ̀. Kábíyèsí, Ifá sọ̀rọ̀. Ifá ní ẹ ti ṣe ẹ̀ṣẹ̀ kan nínú ìlú yìí tó jẹ́ wípé ó fẹ́ dàbí ẹni pé ẹni a ti gbégùn kè tá a ti gbégun orí ẹṣin, a wá yí àkàsọ̀ lẹ́sẹ̀ rẹ̀, a fìyà jẹ alẹ́ kúrò nílùú nílùú ẹ̀sìn.
Pé ẹni tí ò yẹ ká fìyà jẹ àtìlẹ́kọ̀ọ́ náà lù yìí tọ́já tí kò ń jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ọ̀tún.
Kábíyèsí.
Ọwọ́ rẹ̀ jẹ́ Ọ̀ṣun fún kábí.
Kábíyèsí, boko ọ̀bá jìnnà ilá ikú adífálà lọ́wọ́ à ń kalẹ̀ yìí, ká má bàa mọ̀mú lòmú, ẹ jẹ́ á léwu. Kábíyèsí. Tó Ifá ẹlẹ́rìí ìpín olùmọ̀ràn ọkàn àtórí ẹni tí ò sún sí ọba ṣe rí ni kó wí o, má mú mú lòun o. Sùúrù dúdú ní ṣe kọ́ńdúkọ́ńdú lóko ẹ̀gbá, ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà àbí èso kọ̀ǹdùkọ̀ǹdù lóko ẹ̀gbádò, ẹ̀gbá ń lóyó tán ló múnú ara rẹ̀ dágbẹ̀dù adá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó ń fojú sògbére eré gbogbo. Kábíyèsí, Ifá lẹ̀ jáná ẹ̀hún gan ni.
Ọ̀ṣunfúnkẹ́ ni.
Bẹ́ẹ̀ ẹ, àmọ́ ẹni tí Ifá tó ń sọ ni wípé àfi kẹ́ ẹ tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdáwó. Ọ̀ṣunfúnkẹ́ tẹ̀ ń sọ yìí, ẹ tètè wọ́nà bí ó ṣe padà wọnú ìlú yìí wá láìpẹ́ ọjọ́, bí bẹ́ẹ̀ kọ́ kábíyèsí, ìjì ọjà yóò gbódó, odò ó sàn yóò gbóló sa oko lọ. Kódà kábíyèsí, orí àpèrè tẹ́ wà yìí, àfàìmọ̀ kọ́ mọ́ padà sófo.
Awo padà.
Awo, ẹ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán bá òun.
Ọ̀tún.
Àfiyèsí.
Pé Ọ̀ṣunfúnkẹ́ tí a ní ó pọ̀ ń lò ó ló jẹ́ kí ìlú máa polúkúmuṣu báyìí. Awo.
Tó já sí pé tí a bá tí ì lọ wọ́ tún Fúnkẹ́ wọnú ìlú ìwá, ṣé pé àgbàrá ya lumi omi òbójú omi jẹ́.
Kódà kábíyèsí, nǹkan ó gbé nǹkan rẹ̀.
Olóyè ọ̀tún.
Kábíyèsí o, kábíyèsí.
Ẹlẹ́gbẹ́ kò tọ̀mọ̀ tí ìgbẹ́jin ẹ ń bọ́ lóòtí kò dá lápá, ẹ wàá gbéra lọ sí àárín ìlú, ẹ palágo kó lago, Tonílé tàlejò àtọmọdé àtàgbà, ẹ wá lọ lè wọ́ọ̀tún fún ẹbí kíbi tó bá wà, ẹ jẹ́ kó wọnú lè wá. Ẹ wá fi kún fún wọn torí pé iṣẹ́ ọ̀fẹ́ kì í yá bọ̀rọ̀. Ẹ pé ọba Adéwálé, ẹ ń bá ti rí Ọ̀ṣunfúnkẹ́ wọnú ìlú yìí tó mú wọnú ìlú yìí wá, ẹ̀bùn pàtàkì wà nílẹ̀ tá a gbé fún un. Awo tó bá wọnú ìlú wọ́n bá kù sí.
Kábíyèsí, ijó bíjó ayọ̀ báyọ̀ nù.
Àdùpẹ́, àdùpẹ́, kábíyèsí.
Yọ̀dà fún wa, iṣẹ́ òǹkàlùkù wa kò ní dìṣẹ́ o. Mo ní ká rán ara wa létí náà ni pé lórí ìsákọ́lẹ̀ tí a máa san lọ́dọọdún fún di eléyìí. Àkànjí, àwọn mélòó náà ti dá ìsákọ́lẹ̀ tí wọ́n jọ sí ọ̀dọ̀ rẹ̀ báyìí?
Olórí, ẹ wo ibi tí ò sí èèyàn kankan, Ọlọ́run wà ń bẹ̀ o. Ṣé lẹ́yìn ẹ̀yin nìkan àti ta tèmi fún ara alára mi.
Ìdí mo gbọ́ nǹkan.
Má jẹ́ n bojú rẹ jẹ́ o. Ọ ti gbàgbé ni pé gbogbo oko ẹ̀gẹ́ rẹ ọ ti tà mọ́rìrò, ọ ti gbàgbé. Ẹ ṣé ẹ wo olórí, ọ̀gẹ̀dẹ̀ nìkan ní gbọ́ sọ́dọ̀ mi.
Àkànjí, ẹ wo bí, ẹ wo bí, ẹ má yá máa fi ọ̀rọ̀ kí ni ṣe yẹ̀yẹ́ o. À ń tà àmọ̀ pẹ́ tọ̀ wá ni tá a lè mọ̀ san lọ́dọọdún.
Olórí, ẹ má bínú, ọ̀rọ̀ tèmi fẹ́ yàtọ̀ díẹ̀. Ìdí ni pé ẹ̀ ṣe rí ní ọdún yìí, kì í sọdún yìí gan, láti ọdún tó kọjá, eré oko mi ọ̀sán mọ́ná.
Jẹ́ gbọ́, má jẹ́ gbọ́ rárá, má tiẹ̀ jẹ́ gbọ́ rárá, má jẹ́ gbọ́ rárá. Dúró náà, ṣé ọ̀dọ̀ tiẹ̀ nìkan ní òjò tí rọ ni?
Olórí, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ṣé báwọn àgbà bọ̀ wọ́n ní òpònú ìtọ́ yọ afọ́nufọ́fun gbẹmu kì í tàtẹ̀.
Kọjá ta.
Tí ìwọ bá ṣe làákàyè torí ẹ bá pé tí o tí ì ṣe pé bóyá ìrònú ẹ bá dorí kodò, ó tọkọ sórí jìnrìn bí àpò yere. Ṣé iye òjò tí ń rọ̀ sí oró eré oko tàwa yòókù sọ́jà yà fún sọ̀dọ̀ ẹni? Àbí kí ni ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ kí náà ń tẹ́lẹ̀?
Ẹ wò ó lórí, bí ẹ bá ṣe pé tiyín ni sọ bí mo ti ń wọ yìí, ọjọ́ pé Lágelú ń wà ọ́ sí ọ.
Ẹlẹ́kùnrin wà wá sí wọn náà.
Ìbàdàn ń béèrè rẹ.
Ẹlẹ́kùnrin wà wá sí ọ.
Àṣẹ tèmi lélẹ̀, Àkànjí, ṣe pé kàmí bẹ̀rẹ̀ àṣẹ tèmi lélẹ̀ títí ọ̀run ló dé à. Àní ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ àṣẹ tèmi lélẹ̀ tó yẹ gbogbo ibà títí ọ̀run lónìí, òǹkàlùkù gbọ́dọ̀ kó ìsákọ́lẹ̀ tiẹ̀, ó gbọ́dọ̀ lọ kó lọ. Ó ti jẹ́ nìmọ̀sán.
Ìwọ lérò òkú sákọ̀.
Ó ti jẹ́ nìmọ̀sán.
Ìwọ lérò òkú. Ọ̀pàdé lérò òkú.
Alábí, Alábí, Alábí.
Ṣé ló dé mi?
Ọmọ aráyé mà níkà o. Kí iye rẹ kó ṣí, kí ohùn rẹ kó sì là. Má pariwo jìnnà, má bọ̀ wá sí rí Ọ̀ṣunfúnkẹ́ tó ti ń pariwo.
Ṣé olóyè ayùn awẹ́dẹ́ tán kó tó wẹ mọ́ gbogbo àwọn alóyún mi kí wọ́n mọ bí wẹ́rẹ́ o, kágàn mọ́ tọwọ́ àlàbò sùn gbogbo àwọn tó ti lóyún pátá. Alábí, Àkànbí, báwo ló ṣe ṣe?
Gbà bá ṣe ń bìnrin náà nù, ọkọ rẹ rè iṣẹ́ mi sì pọ̀ tí mo sì fẹ́ ṣe, mi ń bọ̀, mi tí ì dùn.
O ṣeun, o ṣeun.
Ọ̀ṣunfúnkẹ́ aya mi.
Ọkọ mi, báwo ló ṣe wá rìn?
Kò yé èmi náà.
Látijọ́ yìí tí n ti ń wá ọ káàkiri, bàbá rẹ tó mú mi lọ́ta ń rò pé mo mọ̀ ń pa ẹ̀ ní.
Ìwọ ẹlẹ́dàá mi, Elédùà, ṣebí wọ́n ló dá mi sáyé? Kí ló wá dé kábíàmọ́ wá bímọ sáyé láti bí odidi ọdún 7 kí n má fojú mi méjèèjì rọmọ tí mo bí? Irú ayé wo wá mo wá, ìwọ ìṣẹ̀dá mi, Elédùà? Kí n kúkú máa lọ, kí n kúkú kú, ikú yájẹ́ sí lọ, ikú yájẹ́ sí lọ, ó ti sùn mí, ikú yájẹ́ sí lọ.
Arábìnrin, má bẹ̀rù, má fòyà. Ọmọ tí òun ti torí rẹ̀ sunkún fún odidi ọdún 7, ọmọ náà ní Àkànbí. Mú ọwọ́ rẹ wá, já lọ.
Ọmọ mi rèé. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Ẹlẹ́dàá mi ò ṣeun, ẹlẹ́dàá mi.
Àkànbí, níbo ló ti rọ́bìnrin yìí?
A ṣe ń bini náà nù, ìyá tó bí èmi Àkànbí sétí odò rẹ̀.
Mo rántí lọ́dún náà lọ́hùn tí mo gbẹ̀bí rẹ tán gẹ́lẹ́ báyìí lódì rẹ gbẹ́mí mi.
Ìyá wa, ọmọ mi ń kọ́.
Ọmọ ti múra fún ọmọ wà lókè odò.
Ẹ ti gbé sókè lọ́hùn. Ẹ ṣé ìyá wa, ojú ò ní tì yín.
Àṣẹ.
Ẹ ṣeun. Àmọ́ ìyá wa, kí lẹ ní mo bí lẹ́ẹ̀kan?
Ọmọkùnrin làǹtìlanti ni.
Ọkùnrin làǹtìlanti.
Ọmọkùnrin làǹtì.
Elédùà ò ṣe, mo dúpẹ́.
Kí ló dé?
Ẹ̀yìn mi, ikùn mi, ìyá wa, inú mi, ẹ̀yìn mi, inú mi ni, inú mi, inú mi.
Sí òsì kí ni? Lẹ́rú fi bà mí nítorí mo ti tún wò wípé à nítorí mi kúrò nínú ìlú wa lọ́hùn-ún iná ló tún bá mi débẹ̀, àwọn ẹ̀rù ti bà mí, àmọ́ kókó ọmọ bá wa di méjì, iná ni mo tún fi padà tí mo fi wá gbọ́mọ.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun àti bí ọdún 7 sẹ́yìn, ẹ tún wá dúró tì mí, mo tún rọmọ mi. Ojú ò ní tẹ̀yìn náà.
Àṣẹ.
Ẹ tún kù tọ́jú ọmọ mi.
Àṣẹ.
Mo dúpẹ́ o.
Tó bá ti ń jẹ́ ewé yóò máa jẹ́ fún ọ, bó bá ti ń wọ egbò yóò máa jẹ́ fún ọ.
Àṣẹ.
Ní lóòrèkóòrè nígbàkúùgbà mo ń bẹ lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n ní èní o gbúdọ̀ fojú kan bàbá mi.
Mo ti gbọ́, mo yọ̀ǹda rẹ mọ́ lọ. Mo sì mo dúpẹ́, mo dúpẹ́. Elédùà wà lẹ́yìn ìwọ náà. Mo sì mo dúpẹ́.
Baálé ọkọ ìlú láti ìlú Olódó la ti wá o. Kábíyèsí ló sì rán wa wá torí ọ̀rọ̀ Ọ̀ṣun Fúnkẹ́ la sì ṣe wá. Torí àwọn aráàlú wa ló wá ṣiṣẹ́ hàn yẹn tán láwọn ọ̀rọ̀ Ọ̀ṣun Fúnkẹ́ ń bí. Torí látọjọ́ pípẹ́ lọ̀ṣun Fúnkẹ́ ti kúrò nílùú ti pẹ́, ìyà sì ń jẹ wá lọ́pọ̀lọpọ̀.
Ẹ ìyálọ́jà jẹ́ ń gbàdúrà lọ́wọ́ ẹ̀ kí n fi gégi. Baálé ọkọ ìlú, torí Ọ̀ṣun Fúnkẹ́ la ṣe wá sílùú yín. Kábíyèsí ló rán wa wá torí ó ti tó ọdún 7 tá a ti fọwọ́ ara wa lé Ọ̀ṣun Fúnkẹ́ kúrò nílùú wa.
Bẹ́ẹ̀ni.
Látìgbà náà ìlú ọ̀tọ̀ kò rọ́jú kò ráyè. Kọ́ ń tẹ̀lé ń lu wa, gbogbo àjálù burúkú ìṣẹ̀lẹ̀ ń lu wa. Torí ẹ̀ ní kábíyèsí ṣe rán wa wá pé ká máa fọwọ́ ara mú Ọ̀ṣun Fúnkẹ́ kúrò ní àyìn ká máa mú bọ̀ ní ìlú wa.
Ẹ̀yin olóyè, bí n bá pé ọ̀rọ̀ yín ò yé mi, rọ́ mo pa. Àmọ́ bí n bá wá pé wọn ò ní tijú ẹ̀yin méjèèjì, ìsàmì ọba Olódò ni mò ń wò yìí. Bẹ́ẹ̀ sì rèé, àpọ̀nbalẹ̀ lọ́ba òpọ́nlé. Gbogbo ẹni tí ń bá rán ọba fín, ọba ò fojú wọn gbolẹ̀. Èmi náà sì rèé, mo sì ń bọ̀ nípò ọba torí baálẹ̀ ni mí. Ẹ wá wò, wọ́n sì ń tẹ́ fẹ́. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí kò ṣòro dì bí iṣu mẹ́ta. Iṣu mẹ́ta rèé kò ṣòro dì bí àgbọn mẹ́ta. Àgbọn mẹ́ta rèé kò ṣòro dì bí ẹyin mẹ́ta. Wọ́n ní gbanigbani káwọn rí wọn sáwọ gbà kọ́gbà ó sì gbà. Àwa la wọ́n rí wọn báyìí, ọgbà ló sáwà yìí. Ẹ wá wò ó, ẹni tó bá wá mojú àti so okùn, òun ni wọ́n máa dùn. Ẹrẹ̀lẹ̀ Fálékè, kẹ́ ẹ pé Fálékè lọ́wọ́ kó ṣàtọ́kùn yín dọ́dọ̀ Ọ̀ṣun Fúnkẹ́. Kẹ́ ẹ pé mo ní mo fẹ́ fojú kàn láàfin. Bẹ́ẹ̀ bá wá ń lọ, ẹ̀yin náà ó tẹ̀lé wọn. Torí ẹlẹ́rù báyìí ni ó kọ́kọ́ fẹ́.
Kí lè gun wá ṣe tí ó farọ́ jù?
Ó yá, ẹ tẹ̀lé wọn lọ. Bó bá wá padà dé, èmi náà ó bá yín tù ú. Yọ̀dà fún yín.
Ọ̀ṣun Fúnkẹ́ tó ó jèbù rẹ ni o, àwọn olùgbẹ́bẹ̀.
Èbúrẹ́ wá sí nǹkan bàbá.
Kó mọ̀ bá sí mi. Ǹjẹ́ o mojú àwọn arákùnrin àtàrábìnrin rẹ̀? Àwọn aráàlú olé olódó nù. Àwọn aráàlú olódó ọ̀nù.
Kí ni wọ́n wá ń wá?
Ọ̀ṣun Fúnkẹ́, Ọ̀ṣun Fúnkẹ́, wo kò sí tí ò ṣẹlẹ̀ rí. Àìrú eléèrí àfi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni. Wọn ò tí ì rí tí ò ṣẹlẹ̀ láyé yìí rí. Wọ́n ti mẹ̀bí wọn lẹ́bi náà fi wá bí o.
Ọ̀ṣun jèbùrẹ́ ooo, àwọn olùgbẹ̀bẹ̀ ooo. Ọ̀ṣun Fúnkẹ́ jèbùrẹ́, àwọn olùgbẹ̀bẹ̀ ooo. Báwo bàbá wo a sì gbẹ̀bẹ̀ o. Ó gbẹ̀bẹ̀ ni Ọ̀ṣun Fúnkẹ́, ọ̀dàkùn. Ó fi èdè ló fi èdè kùn fi èdè gbogbo ara ọmọ bínú ọ̀dàkùn.
Ọ̀ṣun Fúnkẹ́, wọ́n ti mẹ̀sẹ̀ wọn lẹ́sẹ̀, wọ́n sì ti wá bẹ̀ ọ́, foríjì wọn.
Ẹ má jẹ́ ajẹ́ pé tí ò pẹ́ kó tó wá máa pẹ́ mọ́. Ẹ jẹ́ agbéra báyìí ká lọ lọ baálé wa. Gbogbo ó sì níyanjú pátápátá. Ọ̀ṣun Fúnkẹ́, Ọlọ́run ti dá ọ dáa ná. Jẹ́ á lọ, jẹ́ á lọ gbọ́mọ rẹ.
Lè wá mi wá. Pẹ̀lú tipátìkúùkù.
Ọmọ bínú, Elédùà ti dé ọláre.
Ẹ ní tiẹ̀.
Ọ̀ṣun Fúnkẹ́.
Ó baálẹ̀.
Èmi mo ní kí wọ́n pè ọ́ wá. Ohun tí mo sì ṣe ránṣẹ́ sí ọ ni pé nípa ọ̀rọ̀ àwọn aráàlú Olódó. Àwọn ni wọ́n wá bá mi. Wọ́n kọ́ pé o, àwọn ṣẹ̀ ọ́, àwọn sì fẹ́ kí n bá wọn bẹ̀ ọ́. Ìdí nìyí tí mo fi ránṣẹ́ sí ọ.
Omi Ọ̀ṣunfúnkẹ́, wọ́n fẹ́ kọ́ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, wọ́n fẹ́ kọ́ dáríjì wọn. Bá a bá bára wa jà, bá a bá parí ìjà kan, ṣáà tún níjà mi. Ìdí nù tí mo fi pè ọ́, àmọ́ mo fẹ́ kọ́ fi gbogbo ẹ̀kọ́ fi ya ńgbà ńgbà. Àmọ́ wá gbọ́ o, kẹ́ wá ṣe pé kọ́ foríjì wọn nìkan o. Bọ́ bá ti wá foríjì wọn tán, wọ́n láwọn fẹ́ kí o tẹ̀lé àwọn káwọn máa jọ lọ sí ìlú olódó. Ìrẹ́nu.
Baálẹ̀, mo dúpẹ́, ẹ ṣeun. Elédùà ó bá mi dúpẹ́ fún yín. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ni. Àmọ́ ńgbà tí ò yé wọn, wọ́n rò pé èmi ni mo dẹ́ṣẹ̀ ni. Tọ́ a sì wá dúpẹ́ lọ́wọ́ Elédùà tó tàn mọ́lẹ̀ sí gbogbo ẹ̀. Ńgbà tó sì ti wá hàn sí wọn nísìn, táwa lèmi tí wà ní ìní foríjì wọn. Baálẹ̀, mo ti foríjì wọn gbogbo ẹ̀ pátá. Kò sí nǹkan kan nínú
Ayé ti káṣọ rọ́pò lórí rẹ, wọ́n ti daṣọ tọ́pọ̀. Ẹ̀yin olóyè, kí ló kù nílẹ̀ báyìí?
Ó tọ́ ti fojú wọn. Baálé ọkọ ìlú o, ẹ ṣeun. Ẹ wá jẹ́ òye kó má gbàgbé ìlú wa yìí. Tó bá ti dé ìlú wọn lọ, kó mọ rántí àwa náà ní. Àwa náà ní jìnnà sí i.
Ọ̀rọ̀ rẹ yé mi. Olóyè mọ́ síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀. Ẹ wò baálẹ̀ ló nílùú wó padà dọ́gba. Ẹ wo bọ́ ọba ti wá dé ìlú tó ń lọ, ìyún ìlú olódó. Máa fi ìlú olódó wúre fún ìlú àpèsè ni pé gbogbo etí ń bẹ lọ́dọ̀ wọn, káwa náà ká mọ ọ̀rọ̀ orin gbà kó orí sì mọ̀ tọ̀ wá wá. Ara rẹ̀ níjọba tí mò ń pè wọ́n fẹ́ jẹ kó o wúre lọ́hùn kí ẹ̀ ó kàn mí nì.
Ṣé ti ẹ̀rí baálé ọkọ rẹ̀? Wọ́n ní bàbá gbàgbé ọ̀rọ̀ àná. Àní ẹnìkan ẹ̀ bá ṣeré. Ṣé arọ́ṣùn Fúnkẹ́ náà inú rẹ̀ mọ̀? Ilé Elédùmarè ló ṣe Elédùà ó tì lẹ́yìn. Ẹ ní pọ́dọ̀dọ̀ ó fara hàn báyìí. Ẹ gbọ́.
Bó o ṣe wá ń lọ yọ nílọ láì gbà rẹ bá tẹ́wọ̀ rẹ kí n wúre.
Awu. Balẹ̀nu.
Ọ̀tún.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ ṣàòyè.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ sì kó àgbálẹ̀ mi. Alálẹ̀ ẹlẹ̀ lílù yóò ní jẹ́ kí ìlú yóò bàjẹ́.
Àṣẹ wa.
Ọ̀tún Fúnkẹ́.
Kábíyèsí o.
Adìẹ ni ọ̀ lórúkọ àkúnlẹ̀ sí rojọ́. Jókòó kalẹ̀ sí.
Kábíyèsí o.
Mo fẹ́ kó o ṣàforíjì fún lóyún. Nítorí pé àìfẹ̀lẹ̀ kíbòsí ni ọ̀jẹ̀ àmọ́jó rẹ̀ jò. Gbogbo ohun tí ìlú ṣe sí ọ pátápátá tó ṣe fún ọ tí mo dájọ́ pé kó o fìlú lẹ̀. A ti ṣèwádìí. Àfi kó o ṣàforíjì ẹ̀ṣẹ̀.
Kábíyèsí o, táwa lèmi tí ì ní foríjì mi lẹ́yìn ìgbà tẹ́mi náà ń ṣe Elédùà tí ń foríjì mi? Àà, táwa lèmi níwájú Elédùà tí wọ́n ní ní foríjì ẹ̀yin kábíyèsí? Ẹ̀yin ní kádàkùn kẹ́ foríjì mi.
Ọ̀ṣunfúnkẹ́, yóò dáa fún ọ. Ọ̀là àlùbáríkà, ọ̀làlẹ̀ ọ̀nìlálẹ̀ ẹ̀lẹ̀ alálẹ̀ ìlú yìí yóò wà mọ̀ dúró tì ọ́. Ó ti ń ju ọ ṣe, yóò sì mọ̀ túbọ̀ mọ̀ ju ọ ṣe. Bọ́ ọ ṣe foríjì gbogbo ìlú yìí pátápátá, àdúpẹ́ gidi gan. Ẹ mímọ́ mo mọ̀ pé ìyá rẹ ló jọ àbá kínníkínní kan báyìí lọ́wọ́ ìyá rẹ títí tí èéfìlẹ̀ sásọ̀bọ̀ra. Ó yé mi náà lẹ́nu, ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Elédùà.
Látòní lọ, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di kó fìlú lẹ̀, oyè àbíyọ̀là lásán ni mo fún ọ jẹ. Tó jẹ́ tìlú yìí nìkan tẹ́lẹ̀. Èmi ọba Adéwálé àtàwọn àjòyè mi, ó wá fi kún oyè rẹ pé ó ti di àbíyè àgbáyé pátápátá.
Kábíyèsí o, kábíyèsí o,
Kábíyèsí o. Ṣé mo dúpẹ́ kábíyèsí o? Ṣé mo dúpẹ́ o?
Torí pé ẹ ọ̀tún.
Kábíyèsí.
Ẹ náà ṣe ẹkọ àdúró tìlú yìí.
Kábíyèsí.
Ìgbà tí bàbá máa yẹ yín kò ní yẹnu sàárè.
Àṣìṣí.
Àjọjẹ ìlú yìí ni. Ẹ wá rí gẹ́gẹ́ bí ọmọ méjì tí a sọ pé a fún lẹ́bùn tí wọ́n mú lọ bí tó sọ fún nǹkẹ́ wà. Kẹ́ ẹ tó lọ nínú ààfin yìí, ọ wà á lọ sínú kọ̀bì ní tí mo pèsè lẹ̀ kò ló gbé fún ọ, gbé fún ọ. Ọ̀tún Fúnkẹ́, o ti lẹ́yìn ọ̀tá rẹ o, o ti lẹ́yìn ọ̀tá rẹ. Gbogbo tó bá dáwọ́ lé báyìí, eku máa ké bí eku ni, ẹyẹ sì máa ké bí ẹyẹ, ọmọ èèyàn máa fọ̀n bí ọmọ èèyàn. Ọmọ bínú, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, àmì wò ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi pé àrà tó bá wọlé dùn máa bá nífẹ̀ẹ́ dáadáa. Ẹ wàá tẹ̀lé Ọ̀ṣun Fúnkẹ́ débi títí ń ṣiṣẹ́. Torí àwọn aráàlú tẹ́ ń bá tún Ọ̀ṣun Fúnkẹ́ nù ìlú kọ́mọ̀dé pé gbogbo gbà wọlé.
Kábíyèsí, Ọ̀rọ̀ ti sojú ìlú kò farasin mọ́. Bá a sì mọ̀sùn fún nǹkan bọ̀ wá láàfin ní gbogbo ìlú ti rí, inú wọn dùn, ayọ̀ wọn kún. Kábíyèsí.
Ọ̀rọ̀ bọ́rọ̀ ńlẹ̀ tìyálóde ẹni ń ṣàìsàn bẹ́ẹ̀ ṣe yọjú sí ìyálóde tọ̀ pẹ̀tọ̀ ẹ ọ̀sán fún nǹkan tó ti dé o. Gbogbo omi tí fi ń tọ́jú àwọn aláàbọ̀ ará nílùú yìí kó bù fún un kó mú kó lè gbádùn. Tó bá ti di ọrún lẹ́nìí, àwa ní dáwùyé nìkan pé kó dáyé ìwúyè sí gbogbo tí wọ́n fi ṣèwúyè ọba Adéwálé kò kalẹ̀.
Kábíyèsí kábíyèsí.
Kábíyèsí Kábíyèsí.
Alábí, Alábí. Ọ̀ṣunfúnkẹ́, mo ti ṣì ọ́, mo ṣe ẹlẹ́dàá rẹ̀, àmọ́ kì í ṣẹjọ́ tèmi náà, ara ọmọ lọ́ta mi. Ọ̀ṣunfúnkẹ́, wọ́n ti lé ọ kúrò láàrin ìlú kó tó di pé mi náà ṣe bí ẹ bàbá mi tí mo tọpinpin ọ̀rọ̀ Àlàbí. Ìwàkúwà làwọn àtọ̀sọ̀nù bábẹ́rẹ́ bá sọnù, kò sí tó lè bí yàrá lọ rè gbé sàn. Àlàbí o, Àlàbí o, ilé lọ bá wà mo fi owó dé, ẹ̀kú lọ bá mo fi owó dẹ̀dẹ̀, kọ̀rọ̀ yàrá lé lọ bá mo fẹ́ kọ́ wọ̀ kán lé wà lógiri ta tipẹ́ nìwọ àgbo mọ́rí ànàmú tọ̀gà bọ́lọ́gìnní bá gòkè lájà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó ní ọ̀yẹ̀là ibikíbi tó bá mo fẹ́ rí ọ ìwọ́dà. Kí mò ń wò yìí? Ọ̀ṣunfúnkẹ́ ò sí bí mò ń wò yìí. Wọ́n á lọ́mọ ìwà wà tó dí gádígádí. Orí yeye mú òkúta ẹ̀ṣẹ̀ lọ́pọ̀. Ṣé Ọ̀ṣunfúnkẹ́ ọmọ sí ti bẹ́ńlẹ̀? Mo ti ṣẹ̀ṣẹ̀ dá ọmọ yìí. Mo ti ṣe ọmọ yìí.
Mo sapá bíi kí n ṣàlàyé fún yín bàbá mi, ọlá pẹ̀ dúró gbálàyé mi ni ìmọ̀ ń pa ẹ̀.
Má bínú, mo ṣì ọ́, mo ṣe ìṣẹ̀dá rẹ̀, mo bínú sí i. Àlàbí ọmọ arówó ìdáàbò náà, ọmọ àrí tí bàbá máa sún ara.
Omi adẹ̀rọ̀ làwọn yìí o, gbogbo òdo bẹ̀rẹ̀ sí túbà, kó bẹ̀rẹ̀ sí mọ̀ túṣẹ́, kí gbogbo aboyún ilé kí wọ́n mọ̀ bí wẹ́rẹ́. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn àwẹ̀dẹ tán kó tó wẹ mọ́. Kí gbogbo ìlú yìí kó mọ̀ tùbà, kí gbogbo ìlú yìí kó mọ̀ túṣẹ́, káboyún ilé kí wọ́n mọ̀ bí wẹ́rẹ́, kágbọ̀n ọmọ tọwọ́ àlàbòsùn, kéku ọmọ ké bí eku, kẹyẹ ọmọ ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn kí wọ́n mọ̀ fọhùn bí èèyàn, kí gbogbo ìlú kó mọ̀ tùbà o, kí gbogbo àwọn ará oko kó mọ̀ lọ láyọ̀ kí wọ́n mọ̀ dé láyọ̀, èèyàn tí ń lodò kó mọ̀ lọ láyọ̀ kó mọ̀ dé láyọ̀.
Kàbíyèsí o, ẹ olúwa mi, olúwa mi o, ṣàdédé mo wà nílé tí mo mọ̀ múra kàbíyèsí mi lọ bí tèmi bí oníyàwó ọmọ ọ̀rẹ́ mi ni. Mo bá ń gbọ́ ìyálóde bóde o, ìyálóde, mo ní kí lóde ta lọ́wọ́ ta mi gbà wọ́n dé ta lọ́ba di ìyá yìí. Ìyá ilé ìwé ọmọ tó wà níbi ọjọ́ ọba níbi ibi sọ lẹ́nu gẹ̀rẹ́gẹ̀rẹ́ báyìí sọ ìyá yìí wà ṣé ìwà lẹ́ẹ̀mọ́ ni kàbíyèsí ó sábà fẹ́ wá sáàfin mo bá lọ́dà náà kí mo gba bí lọ bí tèmi náà lọ bí mo ṣe ń wá nù kàbíyèsí o.
Ìyá eléwé wọ́n lẹ́nu pé fẹ́ rọ́bà ọba náà lè rí o.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ọwọ́ yàbí.
Mo fẹ́ dá àfikún tó sọ̀rọ̀.
Àfi lọ́wọ́ yìí.
Kábíyèsí rè lórí ìtẹ́.
Kábíyèsí, gbogbo wa ló mi ṣẹlẹ̀ sọ́ọ̀sù Fúnkẹ́ èsì mi. Ẹ̀yin tó láyé o, ẹ̀yin tó láyé o, ẹ̀yin tó láyé o, Ọ̀ṣun Fúnkẹ́ ló rán mi sí yín o. Ẹ dìde rí mi o, mi kí ló dé o, yóò máa rán mi sí ìran ìyá, yóò ọmọ náà rán síná, kí n lọ afọ ẹ̀yìn ìyá kí n fún yín ládìí mi. Ah, ìyẹn ìyá máa dín iye sì ló bá mi sọ, ìyá máa dín, ìyá tó máa fàdí wẹ̀, ìyá tó máa fàdí para. Bí kò bá fún yín ládìí mọ́, bí wọ́n bá wù nǹkan ẹ̀ fi ń ṣe. Ó tún máa wí sí kejì lọ́tún kí n bá tún gbé egun ẹranko mo ní à ìyàn ìyá àjẹ egun ẹran, ẹran gidi lọ́tọ́ sí hàn yéè sí ń jọ́ yé egun ẹran lọ́tọ́ sí yín o. Ilẹ̀ máa jẹ kíkẹ́ jẹ́ kẹ́ fi rorí kẹ́ tún gbé mi pàápàá kíkẹ́ bá lájẹ́ tán yóò fẹ́ rí sí ọwọ́ rí mi níhàn ìyá náà yìí bẹ́ẹ̀ ni ẹni sì ràn ní sẹ́nà bẹ̀rù náà bẹ̀rù ni ẹ máa jẹ́ ko ẹ̀yin ìyá òrè o. Kẹ́ ẹ bá lájẹ egun yìí bó ṣe yé egun lọ́tọ́ sí kẹ́ ẹ máa dì í kó bá wù kẹ́ ẹ tó fi rárá àròbá láwọ̀ ẹ̀yìn náà kẹ́ ẹ fi dá kẹ́ ẹ bá lálẹ́ fi dárọ̀ wù kẹ́ ẹ gbé wúrò sí lójú báyìí kó o náà mọ̀ bí òun ṣe ayé ó kù sí yín lọ́wọ́. Èmi ti jísọ̀sì fún kẹ́ràn mi sí yín o. Àròbá wá wọ̀ ẹ̀yìn náà kẹ́ ẹ fọ̀sọ̀ fún kẹ́ dá bó bá ṣe wù bó ṣe bí èsì wọn máa fi òun ṣe.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, Ọ̀ṣun Fúnkẹ́ ti gbọ́ gálẹ́gálẹ́ o, ó fún wa léèwọ̀ jẹ, egungun ẹran ló ní ká máa jẹ, ó tún wá fàdí sómi lé lórí ká mú sí i. Ọ̀ṣun Fúnkẹ́ kàbùkù, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Ọ̀ṣun Fúnkẹ́ kàbùkù.
Olórí. Olórí. Ẹni bá ní kí là ó ṣe là á ṣe wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá sì wájà ṣoṣo ló máa ń rí ṣoṣo. Olórí o, ẹ jẹ́ àfi lákàlàkàlàkàlàkàlàkà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. N tí ó wá ṣẹlẹ̀ sí ni pé gbogbo aláboyún ilé rẹ̀ tí ń bí wẹ́rẹ́ àbí rọ̀rùn lẹ́kù fún ọ. Gbogbo ewé àtẹ̀gbò tó ń já tó ń mu tó fi ń bí wẹ́rẹ́ àmukú ni ká máa mú báyìí o. Bẹ́ẹ̀ni, àṣẹ́gun.
A yóò sì dáa, ó ń dáa.
Ọ̀ṣun Fúnkẹ́ ìyá àbíyí ọ̀la.
Àbí yọ̀ọ̀la àbí? Kí ló wá fà á o, kí ló ṣe fún ọ?
Èmi àti ìyá Ọ̀ṣun Fúnkẹ́ àjọ ló gbà ni. Ó láyẹ kán jẹ àbíyè kan fi mí jẹ́ ó fọ̀ṣun Fúnkẹ́ jẹ́ àbí ó ti ń serú rẹ̀.
Inú láyé wà.
Ètò síbẹ̀ o, kábíyèsí, gbogbo wàhálà ò dé bó lórí èsì mi. Ọmọ náà ká ló ṣekú pọ̀ká o, ọmọ inú rẹ̀ ló ṣekú péré. Àti wà àtẹja ẹjọ́ gbé ní odò ni oní máa fi òkè lọ́ọ́ máa dúró sí. Ìwọ olórí Àbíkẹ́, oyún inú rẹ̀ ẹjọ́ ń lọ ni o, ó gbọ́dọ̀ jẹ́ pé ayé kó bá ti bí tán ọ̀run làlà.
Ọmọbìnrin ìbàjẹ́ jẹ́ o. Àṣé yà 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 tá a máa ń pè àṣẹ ìkànnì ọmọbìnrin yóò kábíyèsí.
Ìyẹlẹ́rìí ọmọ. Ṣé pé gbogbo wàhálà tí ọba ń yanjú lórí ọ̀rọ̀ aya mi fẹ́ rọbí kọ̀ rọbí, ọwọ́ ìwọ ìyá ló ti wá. Wá wí o ní pé ìwọ làbí yóò làtọ́ sí, ìwọ àti ìyá Ọ̀ṣun Fúnkẹ́ ẹ̀jẹ̀ lùgbà ni. Ṣé wọ́n ti gbàgbé pé òjò tó pàrèké lọ́pọ̀ ewúro? Ìrèké lómi lódò nínú omi tí ewúro mọ̀ kóró bí ó ti padà máa dùn. Ọwọ́ àwọ̀ sọ̀sọ̀sọ̀ torí pé mi ọba Adéwálé wo Ọ̀ṣun Fúnkẹ́ jẹ oyè ìyá àbí ìyọ̀là oníwọ̀ lọ́tọ́ sí. Tí e bá jẹ́ pé mo ti dá májẹ̀mú pé n ò ní bẹ́rí èèyàn lẹ́ẹ̀sì wádìí dáadáa, ṣùgbọ́n wádìí tiẹ̀ ti fojú hàn, ẹ̀kọ́ ẹ̀ fojú mú wọn.
Ṣé rí ìyá yìí ẹjẹ́ aṣọ ọlọmọ náà kan sì lọ ti odò ni o.
Wọn ò wá ní dájọ́ lẹ́yìn àwọn olóyè mi tó kù.
Bẹ́ẹ̀ ni kàbíyèsí, mo mọ̀ pé ìdá kan sí.
Ṣùgbọ́n kó wá máa fetí ara.